Tó bí ọlọ́mọ, mùdúrù tòní àti bàbá tó bí ọlọ́mọ wọn èyí sẹgbẹ́ bíi mímọ́. Mùdúrù tòní sẹ́.
Àti bàbá tó bí ọlọ́mọ.
Ẹgbẹ́ ti ṣe ká Ádámù kalẹ̀ síbì kan. Mùdúrù tòní àti bàbá tó bí ọlọ́mọ, bàbá rẹ kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ bàtà ìmọ̀ mùdírù ká tó níwà àti gbogbo ohun tí bàbá rẹ bí.
Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adáwọ̀pẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Bá tí ó wò nínú àánú rẹ̀ láti ṣe wá ní mùsùlùmí.
الحمد لله.
Odidi oore, odidi àgbéga lọ́lọ́run ṣe fẹ́ni tó bá jẹ́ mùsùlùmí. Kódà kó ṣe pé ní àwọn nǹkan tí ń ran kàn láyé ò tí ì tẹ́ lọ́wọ́, inú rẹ̀ gbọ́dọ̀ máa dùn kalẹ̀ kóun jẹ́ mùsùlùmí. Tọ́lọ́run bá tún wá ṣàánú rẹ̀ tó tún wá ṣe ní mùsùlùmí akírun, ó soríire tányányá.
الله أكبر.
ألا في الصلاة الخير والفضل أجمع لأن بها الأرقاب لله تخضع. Kánà àfáà ló wí bẹ́ẹ̀, ó ní fi salati al-khairu, ń bẹ níbi ìrun kíkí gbogbo ń tán pè lóore tányányá. Àmọ́ nítorí àìtí ìkọ́lé tèmi àti ẹ, àìtí ìra mọ́tò èmi àti ẹ, àti gbàgbé àyà tọ́lọ́run sọ nínú suratu Ali Imran, tọ́lọ́ ní kul a'unabbi'ukum bi khairin min dhalikum lilladhina taqaw 'inda rabbihim jannatun tajri min tahtiha al-anharu khalidina fiha wa ridwanu min Allah. Ẹ̀rí nǹkan àbẹ́lọ́wọ́n bá lè dá wa nínú àwọn tí ìyọ́nú Ọlọ́run tí ó lè pa bá láyé ń bí àti lálkìyámà. Ọlọ́run kó jọ kó má yọ èmi àti yín kú ń bẹ̀.
آمين.
A tún sọ fúnra wa lẹ́ẹ̀kan sí pẹ̀lú gbólóhùn tó dáa jù pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọlọ́run bá ṣe ní mùsùlùmí, ó gbọ́dọ̀ lọ gbọ́ àyà kan yé nínú al-Qur'an, Suratul Baqara, àyà 212. Ọlọ́run ní zuyina lilladhina kafaru lihayatu dunya, zuyina lilladhina kafaru lihayatu dunya ويسخرون من الذين آمنوا. Mo fẹ́ lo òyìn lálẹ́ yìí kó ń kálukú lè gbọ́ yé. Ẹ̀yin tẹ́ ẹ máa ta fọ̀rọ̀ wáyé pé wọ́n ń bínú bàbá lẹ́kọ̀ọ́ àbí wọ́n ń bínú inú iṣẹ́ tí wọ́n ṣe àbí iṣẹ́ tí dáàdì wọn ṣe, wàláhì ọ̀tá ìsìláàmù ní. À ṣebí tí ìsìláàmù gbé kalẹ̀ ni pé anahkuma bidhawahiri nas. Tẹ́nìkan bá tiẹ̀ ń bẹ tá a fẹ́ gbé ìdájọ́ lé lórí, appearance ẹ̀ ní tí bá ń ṣe níta gbangba yìí ní ká fi dájọ́ rẹ̀. Àá nílẹ̀ Yorùbá lánàá, ẹ jẹ́ n rán yín létí, nílẹ̀ Yorùbá lánàá, táwọn èèyàn bá dòde wáàsí, tí wọ́n bá ṣe wáàsí, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àtọ̀dọ́ àtàgbàlagbà tí wọ́n bá kọ́kọ́ ṣàdúà, tí wọ́n bá ṣàdúà ṣé Kàmáàlì tán, ṣé Ádámà ní máa tẹ̀lé nọ́mbà 2. Kódà ń bẹ́nu àwọn míì tí wọn ò kí ó ní Markaz, tí wọn ò kí ó ní àdàbíyà, tí wọn ò kí ó láwọn ilé kí òun tó yẹ pé àáfà àtọkọ wọn ń kí ó kìí ṣe ẹnìkan tára ayé mọ̀. Tó ń ti bẹ́ẹ̀ náà, tí wọ́n bá ṣàdúà, àwọn bàbá yín wọ́n kọ́ ṣàdúà fún un ní tó sì dájú pé àwọn àáfà àtọkọ ń kí ò kí ó lọ́dọ̀ kíní, kò kí ó lọ́dọ̀ kejì, kò kí ó ní mádùn arọ́bí, kò kí ó ń dáwà. Àwọn ilé kí ó ń bẹ tó pọ̀ tí ó hàn jáde, tí wọ́n sì ń produce, wọ́n produce ń tọ́ dáa. Àwọn ilé kí ó ń bẹ, èmi ò ní sọ àwọn ìlú mi, àmọ́ nìbàdàn tiwa àwọn ilé kí ó ń bẹ ń bẹ. Ẹ máa bọ̀ wá sí Àthàkọ́fí nìbàdàn bì, tó ìjẹ́ pé ní ìmọ̀ tiwọn kò tiẹ̀ lọ́mọ à ń lọ Ìlọrin kàábà ń lọ nkankan.
Wọ́n dẹ̀ produce àwọn ọmọ tí wọ́n jáde tó yẹ pé ní àwọn ọmọ tó yẹ pé ńgbà tí wọ́n akẹ́kọ̀ọ́ lázíàrí, wàláhì, wọn ò sí lọ́wọ́ ẹ̀yìn, tí wọ́n sì ẹ̀ sì máa béèrè ó kọ àwọn àfa, àwọn sọ pé àfa alágbájá ni, yóò sì máa sáǹdì létí yín pé àfa tí wọ́n ń dákọ yìí kò sí nínú àwọn top top àfa tó ń kálukú ti gbẹ́mìí lé pé wọ́n gbọ́dọ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n ti gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ jáde. Díẹ̀díẹ̀ ẹ̀ ń yorúkọ àwọn bàbá yìí kúrò lẹ́nu àwọn èèyàn níbi ìjà tó ṣe pé ní tí wọ́n bá lọ wo kúlẹ̀kúlẹ̀ in tí ń bíjà yìí, kò ní sọ ọwọ́ bàbá lẹ́kọ̀ọ́ ní kò mẹ́ tó ń ti bẹ́ẹ̀. Àwọn èèyàn à in tí mo fẹ́ ká pàkíyèsí lálẹ́ yìí, ọ̀rọ̀ méjì péré ni. Gbogbo báwọn yẹn ṣe máa ń sọ̀rọ̀ lọ tún sọ̀rọ̀ lọ òsì, wọn èyí fẹ́ ní àbùkù kan Sheikh Adam. Ẹ̀yin tẹ́ wá ń gbìjà Mudirul Markaz Hali, kí ló dé tẹ́ fọ́ fún gbému tó yẹ pé tẹ́ bá fẹ́ fèsì padà lórúkọ Mudirul Markaz, àwọn bàbá ẹni tí bá ń sọ̀rọ̀ lẹ́ máa ń fèsì fún, tẹ́nìkan kò sí dáwà bá ti yín mà lórí ilẹ̀. Tẹ́ ẹ̀ fọjọ́ kan sọ̀tàn gbèsè ayé bàbá yín rí. Wo ìwọ tó bá sọ pé ó fẹ́ comment pé ta ni bàbá tèmi náà, ó bè lọ́dọ̀ ẹni tí mo play fídíò rẹ̀ lákọ̀ọ́kọ́ ọ̀hún, Mudiru lè kí ó kan làwọn náà, béè lọ́wọ́ tiwọn náà pé ta ni bàbá wọn. Mudiru Markaz wọ́n ṣe bàbá yín. Ṣé kò Ádámọ̀ ẹ̀ tán bì kankan. Àwọn bàbá tiwa nìbàdàn, bàbá àgbà lókè ààrẹ tí mo fẹ́ sọ̀rọ̀ wọn lálẹ́ yìí, ìyẹn ní ti sọ̀tàn gbèsè ayé wọn gan, nítorí pé kìí ṣe léyìn làá wá rán ọ̀rọ̀ ẹ̀sìn lọ́kàn wá. Àmọ́ nínú ẹ̀sìn náà ni alikíbarọ̀ alikíbarọ̀ in àrọ́ta alikibar, nínú ẹ̀sìn náà ni. Kódà Nabi laysa minna man lam yarham, man lam yuwakkir kabirana wa lam yarham sagirana, sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Yorùbá Nabi àfọ àmàgà yìí.
Sallallahu alayhi wa sallam.
Ya man salaktum wíwẹ́.
Ya man salaktum.
Najahu wa sabilahu.
Nahjahu wa sabilahu.
Sallu alayhi wa sallimu taslima.
Sallu alayhi wa sallimu taslima.
Kódà mo tún bá orin kan pàdé lẹ́nujọ́ mẹ́ta, wọ́n ní idha shi'ta.
Idha shi'ta.
An talqa.
An talqa.
Ilahaka salima.
Ilahaka salima.
Alayka.
Alayka.
Bi akhlaqin nabiyyi Muhammadin.
Bi akhlaqin nabiyyi
Muhammadin. Wọ́n náà máa bá àwọn tó bá ń gbọ́ mi.
Alayka.
Bí akhlaqin nabiyyi
Muhammadin.
Ọ̀rọ̀ nǹkan yìí, wàláhì lazim, àwọn ọmọ Ìbàdàn, indigene Ìbàdàn kan tó jiná tán yányá, wọ́n tó bí mélòó kan náà send fídíò ìtorí mi mo ti ìyìn ráyè mọ́, mo ti bísì tí àwọn ọmọ ilé kí ó ń gbà tí Aláàjì wa Dùngbà Dùngódìn, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín, inú àwọn tí ẹ kọ́ ọmọ sọ́dọ̀ wa pé àwọn bá ní kọ́ àwọn ọmọ rẹ̀ ṣáà mọ̀ pé ilẹ̀ Yorùbá wọ́n máa ka ọdún fún yín ni, wọn ò ní mọ̀ pé ní iṣẹ́ ńlá orin kéwú, iṣẹ́ ńlá iṣẹ́ kéwú, kọ́mọ tó máa àlá, kó tó máa bàálá, kó tó máa ìní, kó tó máa alùpàtà alimọ̀dé anufati ana ana auna una ina bí nǹkan, kó tó máa ana kan, kó tó máa àánà, àbẹ́ẹ̀kọ́ ni, kó tó máa Ábú táwọ́sí, àbẹ́ẹ̀kọ́ ni jama, kó tó máa Àmìnà bá ìsántá ìbántá bìtá, àbẹ́ẹ̀kọ́ ni àfáà mágàjí, gbogbo ẹ̀lẹ́yìn náà ká, àbẹ́ẹ̀kọ́ ni, kó tó dé fàálà húwà fàálà hùmá fàálà hùn, gbogbo àwọn nǹkan yìí, gbogbo àwọn nǹkan yìí, tọmọ ọba yìí ti mọ̀, tí foundation ọba ti lè dúró, tẹ̀ẹ̀kan gbé lọ síbi kọ́ máa há Kùránì sórí, yóò padà yá lọ́dún iwájú tẹ́ sí Kùránì fún tí ò ní mọ bí ó dojúkọ. Àmọ́ tẹ́ ẹ bá ti jẹ́ kí foundation ó gbilẹ̀, ìní máa jẹ́ kí ó pẹ́ díẹ̀. Sọ̀yìn ò làwọn bísí tì pẹ̀lú àwọn ọmọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bísí tí wọ́n kọ script fún yìí, àṣírí ogbó yín ti tú. Mùdírù tí mo play video wọn bẹ̀rẹ̀ yín tuntun play video wọn play nísìn, ara àwọn tí wọ́n kọ script fún ni wọ́n o. Tí wọ́n bá kọ script fún yín náà, tẹ́ẹ̀dẹ̀ fẹ́ kí ọ̀sà ọba yé yín jẹ́ bó ṣe ba yé ọmọ alágbára omi jẹ́, ẹ̀yin náà lẹ́dá ẹ̀yà ara yín lẹ̀. Àwọn òní nǹkan tá a fẹ́ fi personal affairs sí ṣe problem tí yín nìyẹn. Àṣẹ bẹ́ẹ̀ ṣe ń paste account number sórí program, àṣẹ ń kàjú àwọn èèyàn. Ẹ̀dẹ̀ tún sọ jáde pé ó ní bẹ́ẹ̀ ṣe máa ń sá, ó ní bẹ́yìn àtàwọn ọ̀gá yín ṣe máa ń sá owó àwọn èèyàn. Ah, la ilaha illallah. Alayka bí akhlaqin nabiyyi Muhammadin. Abáni idha shi'ta an talqa ilahaka saliman, bó bá fẹ́ bọ́lọ̀ ń dáadáa lálìkìyàmà, ìwà ẹn tó gbọdọ̀ máa tẹ̀lé náà ni wà nábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àwọn wá fẹ́ púrúfù ànábì fún yín.
Lára àbá àgbàlókè ààrẹ Fadilatul Marhum Ahmad Ar-Rifa'i, bàbá àgbàlókè ààrẹ. Ibi tí mo ti wá lọ ni pé nílẹ̀ Ìbàdàn, àwọn ilé ike ń bẹ́ẹ̀ tí wọn ò lóko, tí wọ́n sì ń produce àwọn ọmọ tó yanjú. Ẹ jẹ́ fún instance, Quran competition tó jẹ́ ti Kenya tí wọ́n ṣẹ̀ ṣe tán yìí, àáfàá tó lọ represent ilé ike wọn lábẹ́ umbrella àfáà àgbà Màrúfù Sukari, tí wọ́n bá ń dákọ̀ ilé ike wọn létí ẹlòmíì, kò ní marú ilé ike, kò sí ní mọ́ta ni mùdírù bẹ̀. Ẹ̀ tó sì jẹ́ mùdírù ilé ike tá à ń sọ yìí, táàfà yìí tí wọ́n lọ ka Kùránì ló kọ wọn àti ló kọ àwọn àfáà tí ẹ gbọ́dọ̀ wọn kọjá, kò sí product markaz nínú wọn, kò sí product àdàbíyà. Kódà àsúkárí kìí ṣe product madu lárọ́bí, kìí ṣe product madu nàjà. Madrasatu dáwà nìbàdàn ẹni àsúkárí ti kẹ́kọ̀ọ́, wọ́n sì làmìlaka nínú ayé. Ọwọ́ pé àáfàá àti ò tí wàá dẹni tó hàn abẹ́nitára ayé mọ́ òun, kò sọ yí pé ní kọ́ máa fojú padà àáfàá rẹ, kọ́ má máa pọ́nlé wọn mọ́, kọ́ wá máa gbé ọlá fẹ́ni tí ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń defend bàbá lẹ́kọ̀ọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ kẹ́kọ̀ọ́ markazi. Ẹlẹ́mìí ni mo sọ bẹ́ẹ̀, kí oníkùránì ó jáde, oníkùránì tí wọ́n ń kọ script yìí fún kó jáde, kó wá sọ yí pé ní ìjà oníjà tóun ń gbè láti jọ yìí tí ò sóríire ń bẹ̀ fóun yìí náà, kó wá sọ ìtàn bó ṣe kẹ́kọ̀ọ́. Ẹ wá máa bá ní follow rẹ̀. Ibi tó bá ti tan mọ́ markazi ń bẹ̀, kó jáde kó wá sọ. Ibi tó bá ti kẹ́kọ̀ọ́ kan markazi ń bẹ̀, kó jáde kó wá sọ. Àtilẹ̀jẹ́ àtẹnujẹ́ òfò tó ń kálukú ń bá káàkiri, ẹ sì ń bọjọ́ iwájú ara yín jẹ́. Ìwọ náà wá wo, ọlọ́mọ tóbi o, ọlọ́mọ tóbi o.
Allahu akbar.
Ọlọ́mọ tóbi. Àfáà Magají, Allahu akbar la shabiha li kibrihi.
Allahu akbar. La shabiha likibrihi.
Ahadun wa lam yulad faqul Allahu.
Ahadun wa lam yulad faqul Allahu.
Bẹ́ẹ̀ ni àfáà wa.
Ahadun wa lam yulad faqul Allahu.
Títóbi Ọlọ́run yóò máa wòyàn báyìí. Ó ní inni haramtu dhulma ala nafsi. Ó ní mo sàbòsí léwọ̀ lẹ́mi ara mi, ní sàbòsí yín. Ó ní faja'altuhu bainakum muharrama, mo ṣe léwọ̀ láàrin ara ti yín náà. Ó ní fala tadhalamu, ẹ má sàbòsí o. Àṣẹ script lẹ fi ń rọ̀nà àwọn èèyàn látijọ́ yìí. Àbòsí ni script, àbòsí ni kẹ́ ẹ lọ máa gba script lórí pé ẹ fẹ́ bú àwọn èèyàn. Ẹ̀yin kan náà lẹ jáde ńgbà kẹtẹ́ ń pe àwọn alùsùnà ní Boko Haram. Tí ẹ bá ṣe gbà tọwọ́ òfin tẹ̀yìn jápá lórí rògbòn funfun náà jáde ńgbà náà, ó pa àwọn alùsùnà wal jamaa, ó pè wọ́n ní Boko Haram. Àdáparọ́ tẹ́ẹ̀sì bá kankan náà àwọn pọfẹsọ Aláró, tẹ́ẹ̀ bá bọ́ lọ́wọ́ wọn, tẹ́ẹ̀ bá wọn tí ẹ̀ bá wọn bí tí wọ́n ti ní pẹ̀lú Boko Haram, ẹ sì jáde, ẹ sì bà wọn ló kọjẹ́. Kálọ́wọ́ òfin ọ̀tẹ̀ yín gbà náà ni ẹ wà lórí orí ibú yẹn náà dòní. Gbogbo yẹn wà lórí orí ibú yẹn dòní. Tá a mọ̀ pé script ni wọ́n ń kọ fún yín, a mọ̀ pé ẹgbẹ́ lẹ̀ ń ṣe, a mọ̀ pé cultist ni yín. Jàmá, ẹ lọ dìímú. Kò sí ní tó dìjà láàrin wọn lónìí ju pé wọ́n ráwọn kan Mẹ́kà, wọ́n fáwọn kan múra, wọ́n fáwọn kan lówó. Ìlómú aníyìkáyé tó ké jáde, ìlómúrú àwọn oníkùránì yìí náà jáde o, nígbà tí wọ́n pín kẹ́kẹ́ lọ́dọ̀ wọn ni o. Ẹ dákun, sí Islam náà lélẹ̀ lójú wọn gbé àyà tí wọ́n á mú ẹ̀ wá. Wọ́n á ní kẹ́ ẹ lè bá àmọ́ pé ní àwọn ò ní nkẹ́kẹ́ lẹ́mìí sínú ọgbà yín látọjọ́ tá a dẹ̀ ti ń fa ọ̀rọ̀. Kódà ńgbà tí ọ̀rọ̀ Mádùn Lárọ́bí àti Markazul Ummi tí bàbá lẹ́kọ̀ọ́ dá ìjà álẹ̀ láàrin àwọn méjèèjì, tó ń ti bẹ́ẹ̀ náà àfẹnu àbùkù kan Sheikh Adam. Ibẹ̀ lẹ́ẹ̀kẹ́ di ṣe làákẹ́ yìí pé àwọn ògẹ́gẹ́ ni wọ́n wà lójú ọ̀nà tá ànábì gbé kalẹ̀. Ọ̀dọ́ yín náà lẹ́tí ń sọ pé bàbá kan ò gbọ́ Lárúbáwá ní bàbá tó kọ́ àwọn tí láà bó wọ́n ṣe mọ̀ pé àmọ́ ìfẹ́ sọ̀rọ̀ lọ bí eléyùn. Bàbá àtọ̀dọ̀ tí yín kọ tíra lóòótọ́, àbá tí wá lè mọ́ kọ tíra, àmọ́ wọ́n kọ tíra sára ọmọ ọlọ́mọ. Kò síbi táwọn ọmọ tí wọ́n kọ́ dé tára yóò mọ̀ pé yẹn dé. Tí wọ́n bá lélẹ̀, tí wọ́n bá dà á lẹ̀, tí wọ́n tún sà ẹgbẹ́ ń bí wọ́n kán wá ni. Òkè ṣé tíra náà lẹ́ẹ̀mọ́ dì mọ́ra káàkiri? Ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti mọ bàbá tẹ̀ ń gbìjà yìí náà, wọ́n lọ fira wọ́n hàn ń bẹ̀ ni. Ló jẹ́ kí n sọ́ngbà náà pé ẹgbẹ́ sẹ́gbẹ́ ara wọn, ẹni tí ń jáde tí ń lọ fira rẹ̀ hàn àwọn èèyàn pé èmi rèé, èmi rèé, ana Adam, ana Adam, àtàwọn tí wọn ò kú òǹlé Tọ́lọ́run sì ń lọ fi wọ́n hàn káàkiri gbogbo ibi tẹ́ni tí ń jáde náà dé. Èwo lápè lọ́gàá náà àwọn méjèèjì? Àmọ́ tó ń ti bẹ́ẹ̀, alifadilu lil mutaqaddimi. Àwa sì tún dúró lórí pé a nífẹ̀ẹ́nu àbùkù kan Sheikh Adam rahimahullahu ta'ala.
Rahimahullahu ta'ala.
Báwa ṣe wá ń sá sẹ́yìn débi pé ká má la tasubbul amwata fa innahum qad afdaw ila ma qaddamu. Ta àgbọ́yé bẹ̀ lọ́dọ̀ ànábì Muhammad pé Wọ́n lẹ̀ tilka ummatun qad khalat laha ma kasabat wa lakum ma kasabtum wala tus'aluna amma kanu ya'malun.
Sallallahu alaihi wasallam.
Àwọn ti ṣe tí wọ́n ti lọ. Àmẹ́yìn ti yín, ẹ̀yin ò lè mọ́ wù ọmọ àlè, ẹ̀ lè mọ́ wù aláìlẹ́kọ̀ọ́, aláìnílàákàyè. A máa wò mí inú yín pọ́ dàgbà ọlọ́jọ́ lórí, ẹ sì máa púrúfù pé àgbàlagbà tẹ́ ẹ pàdé tẹ́ ẹ ní ó yá yín lọ́gbọ́n, ẹ mà bórí ibú ló ṣe dàgbà ìní tẹ́ ẹ púrúfù yẹn. Ìyá Ìbàdàn, ẹ̀rí pé mo sọ lánàá pé àwọn sọpọ́ọ̀tì wọn lórí pé wọ́n ń jáde sọ̀rọ̀ ń ta gbangba. Fala takhda'na bil qawl fayatma alladhi fi qalbihi marad, Suratul Ahzab. Ọlọ́run lẹ́yìn ìyàwó ànábì, lasunna ka ahadin minan nisa'i in ittaqaytunna. Tó yẹ pé lóòótọ́ lẹ páyọ̀ Ọlọ́run, ẹ dàbí àwọn obìnrin tó kù o. Ọlọ́run á ka àwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ máa ṣe. Ṣèbẹ́yìn àfáyín náà lẹ́ ń sọ pé ẹ̀yin náà ni warathatul anbiya, ẹ̀yin lè jogún àwọn ànábì Ọlọ́run. Ajẹ́ pé ntọ́lọ́run bá ti lè direct sọ́dọ̀ ànábì, ó direct sọ́dọ̀ yín náà nù. Fala takhda'na bil qawli, ẹ má máa lẹ ohùn, fayatma'a alladhi fi qalbihi marad, tóun yá máa dààmú àwọn tó ṣe pé ní ọkàn wọn, ọkàn wọn wulẹ̀ gbọgbẹ́ tẹ́lẹ̀, ọkàn tí ò strong, ọkàn tí má níbi ò dúró, ẹ máa dáàrí ọkàn sí wọn lẹ́mìí. Ọlọ́run ní wa qulna qawlan ma'rufa. Tírò alájà Kaula, ìyá Àbàdàn, tí wọ́n bá fẹ́ máa ṣe dáwà, wọ́n ti ní skul, wọn nílé kéwù ká máa ṣe ń bẹ̀. Ọlọ́run ti kẹ́ wọn, ti produce ń tọ́ dáa. Èyí gẹ́gẹ́ ní ó jẹ́ ìbàlẹ́jọ́ dáadáa fún alálìkíyàmá. Kò ní dáa kí wọ́n máa fi àìdáa tó ba iṣẹ́ ara wọn jẹ́. À ń sọ títí ń gbà náà physically, online àti gbogbo ẹ̀. Ẹ̀yin yìí náà lẹ jáde tẹ́ ń defend wọn gbà náà pé wọ́n fẹ́ dọ́wọ́ bògo rẹ̀ ni. Ẹjọ́ ń pera yín 200,000, àwọn náà tún pè yín 2 million. Nígbà tíjà wa dé lónìí, ẹ lè manage ara yín. Nílẹ̀ Yorùbá sì ní ebi ọ̀mọ́lú mi nìbàdàn, wọ́n kọ́ wa bẹ́ẹ̀ pé gbogbo ẹni tó bá ń bá rìn, tí dáadáa bá ti lè pa yín papọ̀, lọ́jọ́ tí misunderstanding bá wáyé láti ara yín síra yín gẹ́gẹ́ bí súnà Ọlọ́run lórí ilẹ̀ tí jẹ́ ò wala yazaluna mukhtalifi, ìyapẹ̀ ẹnu ọ̀mà wáyé. Ẹ máa rántí dáadáa tírú ẹni bẹ́ẹ̀ bá ṣe sí yín, dáadáa yẹn ní ẹ máa rò tẹ́ ẹ̀ fi ní rántí àìdáa tí ń ṣe sí yín lọ́wọ́lọ́wọ́. Nínú àwọn tí máa jọ́rìí ọ̀dà lẹ́nu àmẹ́yìn ò rí bẹ́ẹ̀. Níjọ́ tí misunderstanding bá ti lè wáyé, ẹ máa fi secret ara yín, ẹ máa fi dẹ́rù bara yín. Abẹ́ o, abẹ́ o, àtọ́sírí o, àṣírí rẹ̀ ń bẹ lọ́wọ́ mi o, mo ti lọ ra MP tí fi máa tú àṣírí rẹ̀ jáde. Wọ́n ran wọ́n rántí gbogbo yín bá kàkiri bí eré bí eré. Ẹ sì yọ àdúà kúrò lẹ́nu gbogbo ara ayé. Wọn ò ṣàdúà lóde fáwọn bàbá yín mọ́. Lóòótọ́ àdúrà àwọn ò nítumọ̀ lóòótọ́, torí pé iṣẹ́ tó ń kálukú bá ṣe, màmá takọ̀dí kọ́ ọmọ ti kìyàmọ́tù. Àmọ́ ànábì náà ló jẹ́ àmọ̀ yìí pé àdúrà tọmọ rẹ bá ń ṣe fáwọn òbí rẹ̀ yóò wà lákọọ́lẹ̀ sínú òwe iṣẹ́ rẹ̀ bàbá tó bí. Ilmu yuntafa'u bihi, ìmọ̀ tí wọ́n ṣe kalẹ̀ ń ìlà ń respect lára wọn tí ó yẹ kó máa jàǹfààní. Ìfẹnuwúgẹ́ẹ̀tì yìí ní ìsinsìnyí ò tí máa bá ṣe wọn náà jẹ́ díẹ̀díẹ̀. Bàbá àgbà lókè ààrẹ, ìyá Ìbàdàn, wọ́n wá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ìbàdàn. Fídíò kan bẹ́ẹ̀ bí tọ́lọ̀ bá jẹ́ ó play ń play rẹ̀ lójú ayé àwọn bàbá bàbá èmi sọ́nù fídíò kan oníkùránì yìí náà lọ́lọ́ gé fídíò mi jáde. Àná mo ṣẹ̀ṣẹ̀ rí fídíò náà, wallahi alazim, àmọ́ kò nítumọ̀ sí mi nígbà àwọn ọ̀kọ́ script fẹ́ mi. Kò sẹ́ni tí ó sọ fún mi ní gbogbo orílẹ̀-èdè mẹ́rẹ̀ ní Nàìjíríà pé èmi ni ẹ̀sìn ni wọ́n ń ṣiṣẹ́ fún. Kò sẹ́ni náà, kò sí sẹ́ni tó pè mí lẹ́yìn rí pé máa bá wa fún lágbẹ́já lẹ́sì. Kò sí. Mo lè dáyè mi ṣe níwọ̀n bá bọ́lọ́ ń ṣe kẹ́ mi mọ́ bí n ṣe ní nkẹ́kẹ́ yìí. Níjọ́ máa rówó ra dátà, èmi ń jáde wá. Tí n bá ti rówó ra dátà, èmi máa kọ́ àwọn ọmọ ń kí ó lọ. La yukallifu Allahu nafsan illa wus'aha. Kódà nù súrọ́tù tọ̀láàkì kọ́ ni la yukallifu Allahu nafsan illa ma ataha. Ìyá ìwá sọ̀rọ̀, ọ sọ ìtàn tó náà kéré ńgbà náà láti sọ. Ìyá yìí máa sọ ọmọdé fa. Àwọn tó bulé ìbò ara ń bẹ́ńbẹ́, àwọn tó pè ní ìyàgbó nǹkan bẹ́ńbẹ́, àwọn tí wọ́n pè ní abúrẹ́wà ń bẹ́ńbẹ́. Tọ́lọ́n sí ní la yaskhar, Ọlọ́run ni mo pè yín olùgbàgbọ́ òdodo, la yaskhar qawmun min qawmin, ẹ̀yin ìjọ kan, ẹ má fìjọ kan sí yẹ̀yẹ́. Ṣèbí tọ́lọ́run já máa sáńbẹ̀ ni pé Kò sí bẹ́ẹ̀ ṣe máa fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́ abẹ́ ń bu ẹnìkan tí èsì pọ́ba tó dalẹ̀ ń bùn, àmọ́ làákàyè tí yóò débẹ̀ nígbà tẹ́ ẹ̀kẹ́kọ̀ọ́ tó lè jẹ́ ẹ sóríire, ẹ̀kẹ́kọ̀ọ́ tó lè jẹ́ ẹ sóríire láyé ń bìbè lẹ́ẹ̀lì kíámà. Ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí tẹ́ ń kọ script fún ní ìsìn tí kú bá dé, bí kú bá dé, wa kam min fata yumsi wa yusbihu lahiya wa qad nusijat akfanuhu wa huwa la yadri. Nínú àwọn tí àtẹ̀sá nǹkan lè kí oyin náà, àmọ́ ńgbà tó bá di lílò ẹ̀ lò, bá a sì fẹ́ lọ sùn yín ní ìsìn, Ọlọ́run lọ mẹ́ni tí ó jí dáadáa. Bá a bá sùn bá a jí dáadáa, bá a bá sùn bá a bá jí, sẹ́nìkan bẹ tí wọ́n mọ́ lọ́n sí ni. Ẹ̀yin ronú pé bẹ́ẹ̀ bá tiẹ̀ kú lónìí náà, gbogbo ń tẹ́ ẹ sọ kalẹ̀ lára yóò máa gbọ́. Tí wọ́n máa ṣépè fún ọ ni àbí wọ́n máa ṣẹ́bi ilé ọ? Bàbá tẹ̀ ń gbìjà yìí, ọlọ́mọ ọlọ́mọ tó lọ lé kéwù, ọlọ́mọ tó lọ lé ìwé. Kí ló dé táwọn ọmọ tan kámẹ́rà síwájú ká láwọn ọmọ ọkọ làwọn, àwọn ń dìfẹ́ǹdì bàbá àwọn, tó fi jẹ́yìn tó ṣe pé ní kò sẹ́ni tó mọ bàbá yín lókòtò Ọ̀yọ́, ẹnìkan kan mọ bàbá yín nọ́ọ̀sìn, ẹnìkan kan ò ní orí pa bàbá yín, ẹnìkan kan ò mọ̀. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹjọ́ mọ rẹ tí ó mọ polongo orúkọ bàbá tiẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ yín ni ò lóko bàbá, àdákọ bàbá yín mà. Tẹ́mi bàbá tẹ̀ sí ń gbìjà bá gùn dáadáa tí wọ́n lo 150 tí wọ́n bá kú ń bẹ̀ tán, mo sọ́nà ń jò ní ogún wọn, bàtà wọn lásán ò lè kan àfi tó bá jí mú. Bọ́ bá sì jí mú, ò ní soríire, nítorí pé òròjò rẹ̀ lálìkìyàmá wọ́n lọ mọ́ Ọlọ́run báyìí ni. Wà má yẹ glóríyà ti bìmọ̀ gọ́là yawmal kìyàmá. Tó bá nítorí pé wọ́n ní Òǹdó lẹ́gbẹ̀ẹ́ wọn, ìwọ lápá àtìrà, ìwọ ní kinní kan lọ́ba dó lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n bá kú lọ́ba jí nǹkan mú, ó sórí ibú nìyẹn. Tí ó túmọ̀ sí pé ogun tó fẹ́ jẹ ojú wọn náà ni ó ti tètè jẹ́. Tó má ti kú láyé tán, kò sí tó lè kàn ní ogun wọn. Kí wọ́n lábùrọ̀ àbùrọ̀ lọ mọ́ ní ọ̀sán torí ọ̀rọ̀ lọ́rọ̀, àbùrọ̀ bá yí ara rẹ̀ jẹ́ nítorí ọ̀rọ̀ lọ́rọ̀. Ẹnìkan kan wá dá bàbá ti yín mọ̀, ẹ sọ̀rọ̀ rí kẹ́ ẹ ṣàdúrà fún bàbá tó bí yín, àfi bàbá ń bàbá. Ẹ̀yin lẹ́ẹ̀sì láwọn ọmọ tẹ́ ẹ kọ́ tí wọ́n máa ṣàdúrà fún bàbá ti yín gan yìí. Àgbákò ní yóò ẹ dààmú wá lẹ̀ Yorùbá o, ẹ dààmú wá lẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá sì túbá, àwọn ọmọ yín ó dààmú. Ẹ̀yin lẹ́ẹ̀ jẹ́ kílẹ̀ Yorùbá ó sinmi. Ẹ sùn sùn sùn, ẹ sọ di every Monday, gbogbo ọjọ́ Monday ẹ dalẹ̀ Yorùbá rú. Àwọn ọmọ yín náà tún jáde, àwọn náà tún máa kún yín lọ́wọ́ lórí orí ibú. Bàbá tí mo pín ọ̀rọ̀ rẹ̀ níbẹ̀rẹ̀ yìí nìsín, mùdírù ilé kéwù kan ni wọ́n. Ìntọ́ ẹ̀ká máa bá àwọn mùdírù ilé kéwù, ìntà máa kọ́ ọmọ sọ́dọ̀ wọn tí wọ́n gbọ́dọ̀ máa bá wa kọ́ wọn ní moral education in addition to Islamic education tá a torí ẹ̀kọ́ ọmọ lọ́bẹ̀. Moral education dà nígbà tí odidi mùdírù ilé kéwù tí wọ́n gbọ̀n funfun, tí wọ́n gbọ̀n funfun, tí wọ́n máa ń fi bàbá oní bàbá ṣe yẹ̀yẹ́ ńta gbangba, táwọn náà sì ní bàbá wọn. Tánàbí sọ fún wa pé gbogbo ẹni tí máa ń sọ fún bàbá ẹnìkan yìí tí ń ṣépè fún bàbá ẹnìkan, bàbá rẹ̀ náà ní bá wí. Tí àbàdàn bá sọ̀rọ̀, ó lẹ́ni tí ń bá wí, ẹni tí ń bá wí sì ti fún un lésì kọ̀kẹ́yìn náà sẹ́ni ẹ bá wọn dá sí ni. Gbọ̀rọ̀ mi dẹlẹ́rù abojúgun lẹ́gbẹ̀ẹ́ tí bí mo ti wá lọ. Ọlọ́ni a'udhu billahi minash shaytanir rajim, bismillahir rahmanir rahim. Zuyyina lilladhina kafarul hayatud dunya wa yaskharuna minal ladhina amanu walladhina ittaqaw fawqahum yawmal qiyamah wallahu yarzuqu man yasha'u bighayri hisab. Ọlọ́ni zuyyina lilladhina kafaru, fún àwọn Ọlọ́run lòún ṣe lọ́ṣọ̀ọ́ fáwọn kèfèrí láyé, òun ṣe lọ́ṣọ̀ọ́ fún wọn láyé. Zuyyina lilladhina kafaru alhayatud dunya, òun ṣe ayé lọ́ṣọ̀ọ́ fún wọn. Ayé ni la ilaha illallah, ayé ni yóò jẹ́ kí yóò mọ́mú lẹ́mí wọn. Ayé ni ọjọ́ wọn lógún, à ń lo mọ́tò, à ń kọ́lé tí ó da oró. Bina'an lil kharabi wa jam'u malin liyafuna wa tawaludu lil mamati, liyafuna wa tawaludu lil mamati. Tó pé bí eléyìí lẹ dúró sí, ẹ̀ ń kún kèfèrí lọ́wọ́, ẹ̀yin kẹ́yìn náà lẹ́ ń pariwo ẹ máa jẹ́ kérésì lọ, ẹ máa jẹ́ kérésì lọ. Ẹ ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ fi tún Islam ṣe. Ọlọ́run ní protect Islam fún ara rẹ̀. Àmọ́ kẹ́ ẹ tiẹ̀ wá sóríire tọ́lọ́run gbé yín, tó gbé yín ga, tó fún yín nípò, tó fún yín lọ́lá, tó fún yín láàyè inú Islam, kẹ́ wá lo ipò náà, wa ahsin kama ahsana Allahu ilayka, kẹ́ wá ṣe dáadáa bọ́lọ̀ ń ṣe dáadáa sí yín. Ẹ̀rí yùn ṣe. Àwọn míì nù yín láyà láyà, wọ́n wọnú chọ́ọ̀chì lọ, wọ́n lọ wish àwọn èèyàn happy Christmas ń bẹ̀. Ṣe wá nílà kẹ́ Zuyina lilladhina kafaru lihayatu dunya. Ọlọ́láwọn kèfèrí ń bẹ́nu mùsùlùmí tó náà jẹ́ kèfèrí o. Àgbọ́wà sí kẹ̀kẹ́ lẹ́nu yín rí níbi tẹ́ ẹ ti ń ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fáwọn èèyàn, ibi ẹ ti ń sọ̀rọ̀ àlùwàlá, ibi ẹ ti ń sọ̀rọ̀ ọ̀run kíkí, àwọn nǹkan tó ba àlùwàlá jẹ́, àwọn tó jẹ́ mustahabatu alwudu wasọ̀lá, kódà àwọn tó jẹ́ nawakidul islami, àgbọ́lẹ́nu yín rí, àfi wọ́nranwọ̀nran, àfi ọ̀rọ̀ lásán, àfariwo lásán. Zuyina lilladhina kafaru lihayatu dunya. Ọlọ́ni gbogbo àwọn tí wọ́n jẹ́ kèfèrí, aṣọ ayé di ọ̀ṣọ́ mọ́ wọn lọ́wọ́, inú wọn máa dùn tí wọ́n bá ń kọ́lé, wọ́n ti gbàgbé pé ilé táwọn ń kọ́ lil kharabi yóò padà dahoro kẹ́yìn. Wajamu malin, owó táwọn ń kó jọ, liyafuna, yóò padà tánjọ́ kan ni. Watawaludu lil mamati liyafuna wa tawaludu lil mamati. À ń bímọ, à ń pè wọ́ ọmọ, à ń bímọ, à ń pè wọ́ ọmọ, wọ́n ń kí wa. Watawaludu lil mamati, à ń bímọ kalẹ̀ fúkú tí ó pa ọmọ náà. Ọba dẹ́rẹ̀ wá fẹ́ já dókayé ká máa wá ṣe gbígbà páyé la fẹ́ jù sí. Ó ní lílẹ̀, ó ní zuyina lilladhina kafaru lihayatu dunya wa yaskharuna minal ladhina amanu. Ń bẹ́ náà mùsùlùmí tó nínú àwọn ọ̀dọ́ àfà tí wọ́n bá rí àwọn ọ̀dọ́ ẹgbẹ́ wọn tí wọn ò tí ì ra mọ́tò, àbí tí wọn ò tí ì kọ́lé, àbí tí wọn ò máa change aṣọ, wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ẹ gbé mẹ́ẹ̀kì fáwọn ọ̀dọ́ ní mọ́lúdì, ìwé wọn rán tẹ́ ń ṣe káàkiri náà, wọ́n máa ní àwọn òṣèré débi táwọn dé, àwọn làwọn mọ kíní kan táwọn ṣe. Àwọn èèyàn ṣe wàhálà ju ìtú yín lọ, tọ́lọ́run ò gbógo fún wọn. Ọlọ́run àwọn kèfèrí, wa yaskharuna minal ladina amanu. Tó máa ráwọn mùmínì táwọn lọ mọ́sáàsì ní dàjí, tó tún dásìkò zúrì, wọ́n bá àwọn mọ́sáàsì, ó dásìkò alásàrì, wọ́n bá àwọn mọ́sáàsì, ó dásìkò magribi, wọ́n pa mọ́sáàsì jẹ, ó dásìkò ìṣáì, kódà àwọn ni wọ́n pe orun, wọ́n ṣe náfìlà, wọ́n kírun jàmá. Ẹ bá bọ̀ pọ̀lọpọ̀ wọn, àwọn dẹ̀dẹ̀wùrẹ́, ẹ bá bí wọ́n léèrè pé sẹ́yìn kíṣà ìbí àbí nǹkan kan, wọ́n lè ní àwọn ò fẹ́ lọ mọ́sálásí torí pé sí àrí mi ní máa jẹ́ kéèyàn lọ mọ́sálásí. Àgbákò ní yín wàláhì. Kéèyàn sọ pé sí àrí mi ní máa mú yàn lọ kírun mọ́sálásí, lẹ́yìn tó jẹ́ pé bó ṣe wà ní òfin Ìsìláàmù nù pé kí mùsùlùmí ọkùnrin ó kírun mọ́sálásí, kéèyàn sì jẹ́ àgbàlagbà kó máa sọ pé nítorí iṣẹ́ àrí mi lòun ò fi lọ kírun mọ́sálásí. Ah, ilẹ̀ Yorùbá ó ti kásẹ̀ kan lé okùn kan, ìkan tó kù kò tó lẹ̀ mọ́, ìkan tó kù ò sí kí ni àfáwà Kò tó lẹ̀ mọ́, àbíkọ́ lọ́n ṣe wá jẹ́jẹ́.
Kò tó lẹ̀ mọ́.
Ọlọ́run ní walladhina taqaw fawqahum yawmal Qiyamah. Ọlọ́run láwọn tí wọ́n bá páyò wọn Ọlọ́run, àwọn tí wọ́n bá níbẹ̀rù Ọlọ́run, àwọn wọlá ń pè ní alùtàkùwá. Ẹ máa nínú Alukur'ani, Ọlọ́run máa ní la'allakum tattaquna, Ọlọ́run máa ní ittaqullaha, Ọlọ́run ní wattaqu yawman. Gbogbo àwọn tó jẹ́ takuwa, ó ní sayyiduna Ali radiyallahu anhu, wọ́n sọ pé nǹkan mẹ́rin ní ń bẹ lábẹ́ rẹ̀. Wọ́n ní al-khawfu min al-jalil, ìpáyọ̀ Ọlọ́run ọba ní kọ̀kọ̀ ní gbangba, wàrìdọ́ bil qalili, ìyọnu sí díẹ̀, ìyọnu sí díẹ̀ tọ́lọ́run bá pín fún ọ, wal amalu bit tanzili, Kùránì tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sí wa kọ́ máa fi ṣiṣẹ́ Kùránì wo lẹ́yìn tẹ̀lé nísìn?
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀kan fi Islam jẹun lásán. Wal istidadu li yawmi rahili, kọ́ palẹ̀mọ́déjọ́ ẹ̀san, palẹ̀mọ́dọjọ́ tí wọ́n gbé ọ dìgbàdìgbà tó dàgbẹ̀gbé tí wọ́n gbé ọ wọnú sàárè. Amaru alalẹ̀ makọ́bìrì kulla hinin walam adiri bí ayílẹ̀ ardi kọbúrí, walam adiri bí ayílẹ̀ ardi kọbúrí. Muhammad lóhùn yín lálẹ́ yìí kẹ́lẹ́ mọ̀ pé àníjà kẹ́kẹ́ bá yín, àà lẹ́nì kẹ́kẹ́ tá à ń bínú sí lọ́dọ̀ yín látòrí bàbá lẹ́kọ̀ọ́. Ìfẹ́ tá a ní sí ń gara fi ń pè yín sákèsí, àwọn náà ní tiwálà. Ọlọ́run ní walladhina taqaw fawqahum yawmal Qiyamah, tó bá dọjú àlìkìyàmà, ọjọ́ tí Ọlọ́run máa béèrè pé limanil mulkul yawma lillahil wahidil qahhar. Ọlọ́run tó bá dọjọ́ náà, àwọn tí wọ́n máa jólùpayọ̀ Ọlọ́run, àwọn ni wọ́n fawqahum yawmal Qiyamah, àwọn ni á gbé sókè. Kó lè bá wánú àwọn tá a gbé sókè la fi ń sọ̀rọ̀ yìí. Má tẹ̀ ní ìwèrè kan sáyé, ayé ò nítumọ̀. Bọ́ bá rí jẹ́ ń bẹ̀, bó rí ṣe ń bẹ̀, bọ́ kọ́lé ń bẹ̀, bọ́ ra mọ́tò, bọ́ ra nǹkankan, fi kulli maslahati mafsada. Gbogbo tó bá rí orí ń bẹ̀ náà, ìparun ní máa gbẹ̀yìn, ìdààmú ní máa gbẹ̀yìn. Ẹlòmíì ò kú láyé tán, ní tó kólé ó dìjà láàrin ẹbí, yóò dìjà láàrin ọ̀rẹ́, yóò dìjà láàrin ojúlùmọ̀.
Kódà yóò dìjà láàrin àwọn ọmọ. Ẹni tó kálukú àgbẹ̀ ní òfò kalẹ̀ tí a ní ó jò òun lójú nù. Ọlọ́run ni wọ́n sọ fún anú Suratul Baqara àyà 212, òní walladhina taqaw fawqahum yawmal Qiyamah. Ọlọ́run tí wọ́n bá páyọ̀ Ọlọ́run, àwọn alágbègorí gbogbo tọ́lọ́run dá lọ́jọ́ náà. Ọlọ́run ní wallahu yarzuqu man yasha'u bighayri hisab. Ọlọ́run ní àrísìkí ìtayé, ẹni ọba wù òun lòun máa tẹ́ ní ẹ̀fún. Yarzuqu man yasha'u wa yarzuqu man yasha'u bila hisabin wa yahrimu man yasha'u kama yasha'u wa yahrimu man yasha'u kama yasha'u. Ìkànnà àfà ó ní wa yarzuqu man yasha'u bila hisabin. Ó ní tọ́lọ́ ń bá fẹ́ fún yàrá rìsìkí, yarzuqu man yasha'u bila hisabin, ẹni tí ò kírun rí, kódà tí ò sì ẹ̀dọ́lọ̀ mà, a sì tẹ́ni ayé fún, a sì máa kọ́lé mọ́lé, a sì máa ralẹ̀ mọ́lẹ̀. Ó ní wa yahrumu man yasha'u kama yasha'u. Ẹni Ọlọ́run ò bá sì fẹ́ fún, kò fún nánu. Èyí tí wàá máa fún yàn tí ó tàn án mọ́fẹ́ lẹ́yìn o, má sojú kòkòrò rẹ̀ kọ́ wá fi kọ́ dín tí máa fún yàn tí è tán, torí pé tálíkìyàmà tó bá fi lè fún yàn, khalidina fiha abadan, èèyàn máa jẹ̀gbádùn yẹn lọ gbére ni. Ìgbádùn táyé mi, tó bá dàgbà dáàrin kan tán, wọ́n ní ọmọ jẹran. Tó bá dàgbà dáàrin kan tán, wọ́n ní ọmọ jẹja, wọ́n ní ọmọ jẹ magi, wọ́n ní ọmọ put kọrí kọ́ ọmọ put magi, wọ́n ní ọmọ lé nǹkan lóròró mọ́ àyẹ̀bẹ̀ kọ́ ni. Gbogbo ìgbádùn táyé tó ń kálukú múra kẹ̀kẹ́ kan sínú. Mọ́ ń lọ travel kan, ẹnìkan náà bàbá tá a jọ ń lọ, wọ́n bá gbé musa ní tí wọ́n wọ̀n kankan jẹ. Bàbá kílẹ̀ ń jẹ? Wọ́n ní wọ́n bá wọn lọ ẹran, wọ́n lo ẹran tó kúnná bí atagúngún iná wọn jẹ. Wọn ni sáyé náà rí iná ẹ̀lẹ́ padà wá wà láyé lówó yín náà padà nítumọ̀ sí yín mọ́. Ẹ dákun jàmá, àwọn àfáà tí wọ́n ní ká máa jókòó tì, ibi tí mo fẹ́ parí ẹ̀ sínú tí ẹ fẹ́ kó ní ogun rárá. Nǹkan náà àfáà náà kọrin, wọ́n ní su'iltu madha ara fi man yasubu aba gairi minan nasi kulitu li amra ma ayubo. Alimuriwa ajígini ni wọ́n kọrin. Wọ́n ní su'iltu, wọ́n bi mí léèrè, madha ara, pé kí ni mo rí, fi man yasubu aba, nípa ẹni tí ń bú bàbá ń bàbá, àbá gairi, ń bú bàbá ẹlòmíì, minan nasi, nínú àwọn èèyàn, kúlìtù lè amúrọ̀ ma ayúbùn. Wọ́n láwọn sọ pé ah, ìntẹ́ béèrè àlámọ̀rí tó tí ò dáa ni o. Ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ kò ní nífọ̀kànbalẹ̀ ọkàn. Ọ̀rọ̀ tí Mudiru Haruna Rashidi sọ yìí pẹ̀lú ya Kaula tí wọ́n rán wọn sí bàbá wọn, ọ̀pọ̀ jẹnu wọn lọ. Mudiru Haruna Rashid, ẹ̀kọ́ súnà ò ní jẹ́ àlè yabọ̀ yín o, ó yẹ ká rán yín síládìí yín ni o. Bàbá tí ò sí láyé mọ́, àbẹ́ ẹ̀mẹ́ tí ń pè ní bàbá àgbà lókè ààrẹ ni, ẹ̀mẹ́ tí ń pè bẹ́ẹ̀. Ah, ọmọ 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 ṣe o, ọmọ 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 tafọ́ ọmọ tí ń jẹ́ rù. Bàbá àgbà lókè ààrẹ, ìmọ̀ ni wọ́n lò gbèsè ayé pẹ̀lú Sheikh Adam. Sheikh Adam gán mọ̀ pé ní àwọn báwọn èèyàn ṣe ń bàdàn. Ẹ lọ wò tán nínú gbogbo àwọn ìlú tí Adam dé, ìlú wo ni wọ́n dé tí wọ́n gbẹ̀gà fún wọn, tí wọ́n tún jókòó lẹ́ẹ̀mejì pé ah, tá a bá rí mọ́kọ́ ìmọ̀ níbí Ìbàdàn ni. Ẹ lọ wádìí dáadáa nínú àwọn tí wọ́n bá lò tí bàbá gan bẹ́rí fún wọn pé ìmọ̀ rèé inú bàbá àgbà lókè ààrẹ ń bẹ̀. Ìbàdàn lẹ́ẹ̀tì rí ẹ̀gbá àtàbúrò ní sáà kan náà tí wọ́n jọ máa lo ìmọ̀ nínú ìlú kan náà. Àwẹ̀ jáde káàkiri ìlú. Gbogbo àwọn bàbá tá à ń sọ nìbàdàn yìí, àwọn kìí ṣe pé àwọn rìnrìn àrẹ káàkiri ìlú máa wá ibi tí wọ́n fẹ́ sọlẹ̀ káàkiri. Ẹ má jẹ́ sọ̀rọ̀ tí ò dáa. Tẹ́yìn bá mọ̀ pé lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ, tẹ́sì fẹ́ jẹ́ ara yín padà, kò yẹ kí ṣé Ádámọ̀ kúrò nílọrin ká fi máa dá ọgbọ́n tí wọ́n fẹ́ dá lẹ̀lẹ̀. Ẹ má tọ́ bọ̀ wá lẹ́nu o. Ẹ bá tọ́ bọ̀ wá lẹ́nu, ẹ gbọ́ nǹkan tí ò yẹ kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ gbogbo nǹkan máa lọ bí ṣe ń lọ. Àwọn tí wọ́n jọ ń bára wọn sọ̀rọ̀ tí wọ́n jọ ń mara wọn ni. Ṣé bàbá lẹ́kọ̀ọ́, bàbá Èkó sọ pé wọn mọ̀ yá Ìbàdàn ni? Wọn mọ́ra wọn ni. Wọ́n fúnra wọn 200,000, wọ́n fúnra wọn 2 million. Ṣé bàbá lẹ́kọ̀ọ́ jáde tí wọ́n dìbọ́ǹkì ẹ̀ ni? Wọ́n dìbọ́ǹkì pé àwọn gba 2 million lọ́wọ́ Alájà Kaola? Wọ́n dìbọ́ǹkì ẹ̀ náà. Kí wọ́n ti yẹn èyí tẹ́yẹ̀ mọ́jọ́ tí wọ́n ṣe transaction rú eléyùn, kí wọ́n ti yín lónìí tíjà wá dé tó ní dòwe, tẹ́yìn wá ń yọnu òsì yín bọ̀ wá síbi ọ̀rọ̀. Ẹ wo, ẹja bomi wọn díẹ̀. Abáwa magají ọ̀run jáde lóhùn tó ń bẹ̀rùn. Máa ń jà alásàlẹ̀ ulama à ibi tí ẹ̀ka ti bá gbogbo orú yín nù.
Man jalasa al-ulamaa, torí àwọn akẹ́kọ̀ọ́, ẹni tí ó bá rẹ́ nìkankan máa bá jòkó jà àwọn àfáà lọ, zada adabuhu, ẹ̀kọ́ rẹ̀ ọmọ lékún. Àwọn àfáà ni wọ́n sọ bẹ́ẹ̀, àwọn ẹni rí. Hadithi kan ni wọ́n sì tú débẹ̀ yín ka hadithi náà. Zada adabuhu, ẹ̀kọ́ dànù ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ó ní àgọ́ nú ìdẹ̀ sọ́ọ̀rì láti sọ yìí pé ní fún tẹ́ ẹ sọ yìí ẹ gọ̀pin tẹ́ ẹ bá rẹni sọ fún yín. Èèyàn sọ̀rọ̀, ẹ̀wá ń ran sí bàbá rẹ̀ tí ò sí láyé. Ta ló bí ẹ̀yin gan? Ta bàbá yín gan? Ẹ jáde ńjọ́ kẹ̀kẹ́ wá sọ̀tàn bàbá yín fún wákàtí ẹ̀ kọ́kọ́. Mudiru Haruna Rasheed, ẹ jáde kẹ́ wá sọ pé ta ni bàbá tó bí yín, afẹ́ mọ̀tàn bàbá yín. Bàbá àgbà lókè ààrẹ, inú àwọn àgbà fáńlẹ̀ Ìbàdàn tí wọ́n ṣe wàhálà, tí wọ́n ò lé ayé kankan, wọn ò lé ayé. Tí làwọn bá fẹ́, tí wọ́n bá pé ìlara lọ́wọ́ ẹ̀ bá tèmi jẹ́, kí lọ́wọ́ fẹ́ bá ti Mudiru Haruna Rasheed jẹ́? Kí lọ́kàn wọn ná ọ̀rọ̀ tí wọ́n dá sí? Torí pé ẹ̀yin kan máa yọnu sọ̀rọ̀, làákàyè ò sí fún yín. Ìjẹ́ oníjà náà lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ṣàfihàn báyé gbogbo yín jẹ́lẹ̀ ẹ̀kọ̀ kan. Tẹ́ ẹ̀ bá sì jáwọ́ náà, bẹ́ẹ̀ ṣe bá kú nù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń gbìjà àbálẹ́kọ̀ọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ orí jẹ́ o, ọ̀pọ̀lọpọ̀ orí mu o, ọ̀pọ̀lọpọ̀ orí lárí o. Dèdè owó tó yẹ kẹ́lòmí òbí máa tọ́jú àwọn ará ilé rẹ̀, kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ níyàwó rẹ̀ ń complain pé àwọn ò rí dùnú lára ọkọ àwọn nulẹ̀. Ẹ̀rí pàṣírí eléyìí náà tún tún jọ kan láwọn àgbákò ọmọ yìí. Àwọn bàbá tí wọ́n ń bàdàn dúró sí Ìbàdàn, wọ́n dúró sí Ìbàdàn, wọn àwọn òrìnrìn àrè kẹ́kẹ́ kí ìlú kẹ́kẹ́. Ọlọ́run sì tan ìmọ́lẹ̀ ìmọ̀ wọn káàkiri gbogbo ìlú. Ìlú ò lẹ́ẹ̀dẹ́ lónìí tẹ́ ní bọ́ ọwọ́jà àwọn tá à ń sọ yìí. Ọwọ́jà àwọn kárí ọkárí ilé ọkárí oko, ó dé mádùn láàárọ̀ bí ní Saudi Arabia. Ẹ lọ kàtàn bẹ̀, ọmọ ilé kí àkọ́kọ́ tó kọ́kọ́ rí admission pọ̀ lọ kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ní Jami'atul Islamiyya tó di pọ́fẹ̀ lónìí òun, ọmọ akẹ́kọ̀ọ́ mádùn láàárọ̀ bí ni Fadilatul Marhum Sheikh Abdulrasheed Hadiyatullah. Sheikh Abdulrasheed Hadiyatullah yìí, bàbá àgbà ní mádùn lọ́kọ́ wọn. Ṣé ń lọ ìlú kan lọ́kọ́ wọn bẹ̀ nìbàdàn náà wọ́n ti kọ́ wọn. Àwọn náà ń pè ní Sahibul Kulliyataini. Wọ́n dé jamia lọ́dún kan, wọ́n dẹ̀ rọ́ọ̀nù, wọ́n dẹ̀ ṣe kọ́ọ̀sì méjì lẹ́ẹ̀kan náà. Ẹ̀múrú ẹni bẹ́ẹ̀ wá nínú àwọn tẹ́ ń pariwo pé wọ́n ṣiṣẹ́ iṣẹ́ ìṣẹ́ ṣiṣẹ́ iṣẹ́ ìṣẹ́ ṣe káàkiri tí ó sì wọ́n náà lẹ́ ṣe. Ẹ kàn ń fọ̀rọ̀ tẹ́ ń sọ yìí máa fi ba ṣe ṣe ká dámà gẹ̀jẹ̀ ni. Lẹ́yìn kọ́ lọ́wọ́ máa wo ohun tẹ́yìn ń ṣe, tọ́lọ́run bá fi lè ṣíjú wo ohun tẹ́yìn ṣe, ṣé Ádámù ò ní bà kẹ́kẹ́ wájú Ọlọ́run mọ́lálì kìyàmá? Wọn à ní bà kẹ́kẹ́ wájú Ọlọ́run mọ́lálì kìyàmá, nítorí pé tí ò yẹ kẹ́ ẹ máa ṣe kọ́dí ṣàtàmà hádá niyabatan an shaykhikum yóò ṣẹlẹ̀. Nígbà náà bí ń bi àwọn sàhábà pé atadruna manil muflis, ó ní sẹ́ ẹmẹni tó ṣòfò jù láyé. Àwọn sàhábà ní a man la dirhama lahu wala mata, ẹni tí ò lówó ni, tí ò rí jẹ ni, tí ò ní nǹkan kan ni. Wọ́n ní abomi wọn. Ànábì wa ní ẹ̀sìn o, àwọn kọ́ o, ẹni tó ṣòfò jù láyé, ẹni náà lẹni tó dé lọ́jọ́ àlìkìyàmà, yáàtì bi salatin wa zakatin wa hajjin, yóò gbérùn dé, yóò gbé sàká dé, yóò gbé hajj dé, gbogbo sẹ́ẹ̀rẹ́ ni yóò gbé dé. Àmọ́ kọ́rí ṣàtàmà hàdà, tọrọ bá délẹ̀, èébú ara ni wọ́n máa fi bú eléyìí, èpè ni wọ́n máa sẹ́fẹ́ léyìí, ọ̀rọ̀ òfò ni wọ́n máa sọ sílẹ̀, wàkọ́dà fàhàzà, yóò máa dáadáa parọ́ mẹ́lẹ̀. Ìjà dé kò tí ì dé, ẹ ti lọ gbé síkírìtì ẹni ẹlẹ́ni jáde, ẹ ń gbé síkírìtì ẹni ẹlẹ́ni jáde. Sọ̀sẹ́ ẹnìkan bẹ tí wọ́n ṣe abíyá rẹ̀ tí wàá mọ́ tán yanyan ni. Tí wọ́n bá sí abíyá bàbá lẹ́kọ̀ọ́ náà, ṣé kò ní rùn ni? Ṣé kò ní rùn? Ànábì wa ní nígbà tí wọ́n máa bá gbogbo iṣẹ́ rẹ̀ tó rò pòun gbé, tí wọ́n bá gbé dé, gbogbo àwọn tó ti wá bú, tó ti dáadáa parọ́ mọ́, tó ti bú lè bu ara, tó ti ṣe nǹkan nǹkan, gbogbo wọn làwọn fẹ́ gbẹ̀tọ́ wọn, wọ́n á máa yọ ẹ̀tọ́ ń kálukú nínú iṣẹ́ rí rẹ̀. Wọ́n ní tó bá wá di pé wọ́n ná iṣẹ́ rí tán, tí wọ́n ná àwẹ̀ tán, tí wọ́n ná hajj tán, tí wọ́n ná rùn tán, tí wọ́n ná Ramadan gbọ́n, tí wọ́n ná gbogbo ẹ̀, táwọn tó sì kú ńlẹ̀ ń bẹ tí wọ́n fẹ́ gbẹ̀tọ́ wọn. Ẹ wo iye àwọn tí àwọn karambani tí wọ́n ti bà ló kọjá ńlẹ̀ Yorùbá lórúkọ bàbá lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ bá dé wò ó, ó ní àwọn tí ẹ bà ló kọjá níwò kì í tán bẹ̀dọ̀ ní ẹ tú odidi ilé ike pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Ọlọ́run ló ní kọ́lọ́run ti má wọn yóò dúró. Ẹfẹnu kan àwọn àfa àwọn ẹni wọn mọ kéwú sẹ́yìn nìkan lẹ́wọ́ lẹ́lẹ́ á mọ kéwú. Òkè bàbá yín tẹ́ ló mọ kéwú yẹn náà, ṣẹ́ gbé kéwú wá látọ̀run ni? Ṣe báwọn kan ni wọ́n kọ́ wọn? Ṣe yẹ hànà lọ́mọ ni? Sáwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n kọ́ wọn ni? Ẹ mọ ọjọ́ kan tẹ́ ẹ celebrate àwọn àfa àwọn wa. Bàbá Ádámà Nàmájí, Ẹ mú ọjọ́ kan tẹ́ ẹ fi celebrate Ádámà Nàmájí tó kọ́ sí Ádámà lẹ́kọ̀ọ́ wa. Bàbá àgbà ẹ̀sìn ní ó bí wa àtàná. Ẹ mú ọjọ́ kan wá tẹ́ ẹ fi celebrate bàbá yìí. Ṣèbí lọ́mọ láyé, ẹ̀rí yìí ò ṣe, ẹ̀rí yìí ò ṣe, àfi kẹ́ ẹ tún máa tẹnu àbùkù bá wọn. Tí bàbá lẹ́kọ̀ọ́ bá tan kámẹ́rà lálẹ́ yìí, tó bá bú bàbá ẹ̀sìn ní ó bí wá, gbogbo àwọn ọmọ ẹ̀ náà ni ó jáde tí wọ́n bá wọn bú wọn. Tí bàbá àgbà fà ńlá tí wọ́n bá dá àwọn ọmọ wọn lẹ́kun pé ẹ dákẹ́, ẹ má sọ̀rọ̀, ká ní bá fèsì ni gbogbo àwọn ọmọ yìí. Kódà Mùdírù Haruna Rashidi yóò wà ní ẹni tí ó jáde, ẹni tó lọ kọ́nfẹ́rẹ́nsì kan bó sì travel kan pẹ̀lú àwọn agínà àwọn àfà ńlá kẹ́lí bá mọ̀ parí gbogbo ẹ̀ láfi ń sọ tí wọ́n jọ pàdé ń bẹ̀. Ẹlòmíì náà tí wọ́n ń bẹ́ ń bẹ́ nítorí pórí pé ẹlòmíì tó wà ń bẹ́ ń jẹ́ ni tí e bá bàbá lẹ́kọ̀ọ́ ṣe kò gbìyànjú àti yọjú sẹ́nu débi pé ẹjọ́ rí fọ́tò wọn báyìí níta gbangba. Àwọn èèyàn wọn kọ́ bẹ́ẹ̀ pé à kí ló dé ẹ balagbáyà náà ya fọ́tò ni àwọn tó yẹ pé ọ̀tẹ̀ ní ọ̀padà pààyàn ẹ kò láyé táwọn ọmọ yẹn ọmọ dọ́bojú rìn. Sẹ́rù pé àwọn yóò ní rẹ́kọ́ọ̀dù gbogbo tẹ̀ ń ṣe. Ẹ lò fẹ́ afsu salama bainakum, ẹ̀fọn láàfíà ká, ẹ̀fọn láàfíà, ẹ̀fọn sálámà. Mùsùlùmí àti mùsùlùmí wọn pàdé, wọn ò lè kíra wọn nítorí ìjà. Bàbá lẹ́kọ̀ọ́ náà ló sì wà lábẹ́ gbogbo ọ̀rọ̀ yìí. Tìwó ń bẹ́ńbẹ́, tàwọn tìlọrin ń bẹ́ńbẹ́ nílùú tí wọ́n ti bí àfáà yín gan dáadáa, wo lẹ rí ṣe bẹ́ẹ̀, ẹ rí kankan ṣe bẹ́ẹ̀, ẹ dájà alẹ́ ń bẹ́ẹ̀ náà ni. Tó fi mọ́ ilé ọba, ilé ọba nílọrin, ilé ọba nílọrin, ẹ dájà wọbẹ̀ náà ṣe ẹ tẹ́rù tí ń wọbẹ̀, ẹ sì wá túnṣe sí gbogbo eléyìí. Àwọn ọmọ yín wá ń pariwo káwọn èèyàn wá túnṣe lọ́dọ̀ yín, ẹ wá dúró àwọn èèyàn tẹ́ ẹ ti forí gbá. Inú àwọn ọmọ tí wọ́n ń gbìjà yín náà ni Mùdírù Haruna Rashid yìí tí ń rán Alájà Káólà sí bàbá rẹ̀. Ah, Mùdírù Haruna Rashid, afẹ́ mọ ta ló bí yín. Tẹ́ ẹ bá sì jáde kẹ́ ẹ sọ ta ló bí yín, a jẹ́ pé ọmọ àlè lẹ́yìn náà. Ẹ wá rọ̀rọ̀ gidi sẹ wá ní bàbá òkè ààrẹ kò nímọ̀ tó bàbá, kò nímọ̀ tó bàbá Lágége tòní, a kó padà sí yín lẹ́nu. Bàbá òkè ààrẹ ń bo bàbá Lágége tòní gẹ́gẹ́ páwọn ò nímọ̀ Alájà Káólà. Ìjà ló dé tó ní dòwe. Ṣé Káólà wá kéré nú ayé tí ẹ bá ṣe ń táwọn ń bá káàkiri tí ò jẹ́ kí wọ́n fúnra wọn lọ́wọ́? Gbogbo aládúró lórí pé a fẹ́ gbé gbogbo àpọ́nlé àti yìí, a fẹ́ gbé bó ṣe wà lára Sheikh Adam tí a fi lọ, a fẹ́ bọ́ kúrò lọ́rùn wọn. Ẹ̀dẹ̀ fẹ́ ti àwọn ẹ̀dẹ́bi tí wọ́n ti lọ bọ́ aṣọ náà kúrò lọ́rùn wọn. Tí máa fi lé tí ẹnìkan báyìí lè bọ́ aṣọ yìí kúrò lọ́rùn Sheikh Adam, ẹ mọ̀ yìí pé náà àwọn èèyàn ní ọ̀rọ̀ lẹ́nu tí wọ́n fẹ́ sọ. Gbogbo nǹkan ó sì gbóná, ó sì lè mọ́ tò mọ́ tó fi dọjọ́ àlìkíyàmà. Láwọn yẹn fi ọ̀rá ń fi Sheikh Adam ẹlẹ́ sẹ́gbẹ́ kan. Ẹ̀rí pé tọ́rọ̀ bá lọ, tọ́rọ̀ bá lọ tọ́ lọ, àwọn yẹn sì ọ̀rá pé bàbá yẹn sẹ́gbẹ́ kan. Ẹ̀yin ò mọ bàbá yẹn pẹ́ sẹ́gbẹ́ kan. Ẹ gbé gbogbo àwọn bàbá àgbàlagbà jáde, ẹ mọ yàkàyàkà wọn láwọn bàbá tó yẹ pé ńgbà ṣé Àdámà ń bẹ láyé, wọ́n jọ ń respect ara wọn ni. Wọ́n jọ mọ̀ ṣé Àdámà ń ṣe wá sí wọn ni. Ah, tẹ bá ń wọ́rọ̀ fùrúà, tẹ bá ń wọ́ ọ̀rọ̀ fùrúà, tẹ ń wọ́ ọ̀rọ̀ fùrúà, ẹ máa lọ Ìbàdàn lọ́dọ̀ bàbá lọ́dọ̀ Orísun ọmọ bàbá Mádù ni wọ́n ń sọ. Ṣé wọ́n wá jọ mọ́ra wọn? Bàbá tí Sheikh Ádámà ń sọ yí pé tẹ bá ń wá mọ̀ fùrúà kẹ́ ẹ gbọ́dọ̀ rẹ̀ lọ, ilẹ̀ yìí ń sọ pé kò gbọ́ Lárúbáwá. Kí ó ṣe kí òkè tí ò bá gbọ́ Lárúbáwá, kí lọ kan ti yín bẹ̀? Kò gbọ́ Lárúbáwá, ń kó àwọn ọmọ jáde lójú ayé wọn ní wọ́n fi ń kó àwọn ọmọ tí wọ́n ń gba professorship jáde, doctor níye lójú ayé wọn. Lẹ́yìn ikú wọn nísìn, tẹ máa ń sọ̀rọ̀ Professor Abọ́lájí inú product bàbá àgbà ní Mádùn ní o, lẹ́yìn tí wọ́n máa sọ lábẹ́ abẹ́ tí tó jẹ́ pé Àmádùn náà lọ́kọ̀. Sheikh Lukman ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọlọ́mọba ní kẹ́ wọn àtàwọn àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àyàn wá pọ̀. Àmọ́ tó kàn wọ́n lálẹ́ ní kí bàbá àgbà lókè ààrẹ, à wallahi bàbá náà kéré nú ayé, wallahi làzim, mo fọba tó ní mi búra. Bàbá tẹ̀ ní dákọ rẹ̀ lẹ́ẹ̀kan délẹ̀ nìbàdàn táwọn yóò máa ṣe rahimahullah tí wọ́n máa gbà fẹ́. Àwa èyí ṣe fẹ́fẹ́ rí tí wọ́n ń pèdè mọ́lídì nítorí bàbá kan tó kú, ẹ̀ ń sin òkú kan, ẹ̀ lọ ju owó sísàárè wọn, ẹ̀ ń ṣe gbẹ́, ẹ̀ lọ ṣàwo. In ló jẹ́ mọ̀ wò pé ní àwọn Ìbàdàn torí pé wọ́n ti dákẹ́ lọ́lọ́, discipline bẹ́ẹ̀ Ìbàdàn ni, discipline bẹ́ẹ̀ Ìbàdàn ni wàláhì. Lẹ́bìrì pé rọ èmi tí mò ń sọ̀rọ̀ yìí nìsín, tọ́rọ̀ kan bá ti bá sọ̀rọ̀ kan tó le, aláwọn tí wọ́n pè mí Ìbàdàn pé ẹ̀sìn kànmíla bá a ṣe ní nínú àwọn sùnmùrà la nínú àwọn alákadá láwọn lórí àga bí irú àwa yìí náà. Àwọn àbá ń bẹ lámúnigun tó yẹ pé tí wọ́n bá pe àwọn ọmọ wọn lẹ́ẹ̀kan nísìn, lẹ́ẹ̀kan náà ní tí wọ́n sọ pé ó ti tó sì máa tó. Ẹ̀yin ò nírú ẹ̀ lọ́dọ̀ yìí. Àgbẹ̀ Jákmọ̀lù ti jáde, ẹ̀sọ́ oríire kan tó tẹnu Jákmọ̀lù jáde, ẹ̀sọ́ oríire kan tó tọwọ́ Jákmọ̀lù jáde.
Ẹ sórí eré kan Jakmalu ṣe níbi ọ̀rọ̀ ẹ̀sìn lájọ tí ní wọ́n máa jájá. Bàbá lẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ kẹ̀kẹ́ lé lórí níjọ́ tí Jamiu Adégúnwà jáde tó ní wọ́n àháìpọ̀ ànábì ni ànábì ọ̀mẹ́ ẹ̀tọ́ tí tó yẹn ṣe fún bàbá àtìyá rẹ̀ tó ṣe kíní kan. Lọ́jọ́ tí abúramọ́wé ẹ̀pẹ́ tóun náà jáde tó ní sẹ́ má dá wọn lóhùn, ẹ̀rùn tí wọ́n ní ọ̀rọ̀ gbà wá ní ìrájì irọ́ ni, kíní kan náà ṣe kíní kan irọ́ ni, tó kọ̀ndẹ́mù gbogbo tí wọ́n pè ní Ìsìlámù. Bàbá lẹ́kọ̀ọ́ sọ fún pé tí ń sọ ọ̀dà gbogbo yín tún yín náà ni. Àwọn ọ̀rọ̀ yín làwọn Èsíkẹ́lì ń mú lónìí tí wọ́n ń lò. Àwọn ọ̀rọ̀ yín lè Èsíkẹ́ Noah àtàwọn ms bàbá àwọn olówó Èkó nkẹ̀kẹ̀, àwọn ọ̀rọ̀ yín ni wọ́n ń lò. Wọ́n lọ gbé fídíò yín, wọ́n máa la ilaha illallah. Ẹ bẹ̀rù Ọlọ́run. Man jalasa li ulama, à ń fẹ̀yìn sí lọ lẹ́nu. A kàn wá lálẹ́ yìí láti wá sọ fún Mùdírù Haruna Rashid pé ipò tẹ́ ẹ wà nípò adarí ilé kéwú ní táwọn ọmọ ọmọ kọ́ lọ́dọ̀ yín ìní kẹ́ ẹ mójútó, kẹ́ ẹ má bọ́jọ́ wájú ilé kéwú yín jẹ́ nítorí pé ẹ fẹ́ dìfẹ́ǹdì bàbá kan tí ò rán yín sẹ́. Bẹ́ẹ̀ ni ẹ ṣeun jàre jàre Abu Ubaida, àwọn àfọ̀ ní wọná. Ó dẹ̀ ń sọ̀rọ̀ náà ń gbà náà bí gbà pẹ́ ni tí ọpọlọ rẹ ti dàrú. Ẹ̀yìn tó bá dàlì kíámà, àwọn àfáà àtàwọn àtọlọ́hun wọn àjọ máa ní dáálọ́ọ̀gì pé àwa ni bíi ta ni. Yawma yaqumu ruhu wal malaikatu saffan la yatakallamuna illa man adhina lahu Rahman wa qala sawaba. Nígbà tí foundation Islam ò yé yín, ọ̀jẹ́nlé orò jẹ́nlé egún. Wa man jalasa an-nisaa zadat shahwatuhu. Gbogbo ẹni tó bá jẹ́ pé àwọn obìnrin máa jókòó tí ń gbèsè ayé tiẹ̀, ìfẹ́ àwọn obìnrin náà ni wọ́n máa pọ̀ lẹ́mìí rẹ̀, ìbánisùn ní tánù gbèsè ayé rẹ̀. Lẹ́fìí ráwọn àfa alásàlátù náà tó yẹ pé nígbà tó pé àwọn obìnrin olóbìnrin náà ni ó jókòó wájú wọn, lẹ́fìí pé àwọn náà ni wọ́n lọ sọmọ lóko, á tún padà rí pé àwọn náà ni wọ́n ní ọmọ tí wọ́n wá sọ lóko. Àbáwá Lujad àbẹ́ẹ̀ rí pé àrífín pọ̀ gan àwọn èèyàn ọmọ àbáwá Lujad tí wọ́n wọlé Ọláwọlé bá tún dé àtàkọ́fí ni wọ́n ti parí ń bàdàn. Nínú àwọn tí mo sọ yí pé kìí ṣe pé lè kí wọn tẹ́ bá gbé sórí pé kinní kan wá wà náà àwọn ilé kí ó tá sọ pé ilé kí ó tó pariwo, àmọ́ wọ́n produce ń tọ́ da Ìbàdàn ọlọ́nkẹ́ wọn pọ̀ ńbẹ̀. Àwọn wéláwà ní wọ́n Jamiatul Azhari ni níjọ́ tí wọ́n ó dé, gbogbo àwọn alákadá àwọn ọmọ kọ̀ọ̀kan yìí ní dákọ̀, àwọn náà fi wọ́n ṣe ẹ̀ pé à ń láwà ní kí lọ́wọ́ ṣe l'Azhari. Àfáà yìí padà parí ó fún àwọn yòókù lẹ́ńbẹ̀ ni pẹ̀lú láwà lórí wọn. Àṣàkọ́ fi wọ́n ìdí ṣe tán, wọn ò ṣe tán máàdùn, wọn ò ṣe tán ní kàrásí, wọn ò ṣe tán ní dáwà láwọn ilé ike tó jẹ́ ilé ike alákadá. Ẹ̀sìn wa múra kẹ̀kẹ́kẹ́ sáà wá pàdé ara wa lọ́ọ̀ ní sáà wá mọ́ bá àtijọ́ mà lẹ́nìkan àjókòó lórí àga wèrè kan tí ọmọ nílò bàbá kìíní kan kọ̀gbọ́lábáwá, bàbá kìíní kan kọ̀mọ́kéw, bàbá kìíní kan tó jẹ́ pé ẹni tí ń sọ̀rọ̀ gẹ́gẹ́ kọ̀gbọ́lábáwá kọ̀mọ́kéw. So ẹ dákun, gbogbo ẹ̀yàn àfáà tọ́lọ́mbá ní kẹ́niyàn dá sọ̀rọ̀, ẹ ti mùsùlùmí lọ síbi tí ó ti rọ́lọ́run sìn ni. Ẹ já sinmi gbogbo eléyìí. Àbá ìdí ṣe wàhálà tí wọ́n ti lọ, kẹ́nìkan wọ́n máa fẹ́ náà àbùkù kan wọ́n, àwa náà ò ní gbà fún yín nítorí pé rẹ́kọ́ọ̀dù ni, rẹ́kọ́ọ̀dù ni. Wàláhì Ìbàdàn tí ìbá yẹ pé a ní olùbáwí, a ní olùbáwí ń bàdàn ni, àwọn ọ̀rọ̀ tí ó bá máa jáde kò bá ní agbára. Àmọ́ àwa a níbi tó yẹ pé tá a bá sọ dé, báwọn bàbá tí ń wọ àwọn ó pè wá pé wá wá ọmọ àlè gbọ́ ẹ̀yin ọ̀lẹ́ni tí ó ké máa yín, èmi tó jẹ́ gbogbo yín ọmọ tán kámẹ́rà wájú kẹ́ ẹ máa sọ́ra dáadáa nù. Wa man jalasa al-aghniyaa qasa qalbuhu. Gbogbo ẹni tó bá ṣe yí pé àwọn olówó ní máa jókòó tì, gbogbo wá sí gbogbo àwọn àfáà dìdìrìn inú bí kan pàdé mọ́lì, gbogbo àwọn tí wọ́n lo kùbá wá, tí wọ́n lu tiwá, tí wọ́n dìrun wá, wọn ò ní rí nǹkan kan sọ fún wa, wọ́n máa dì mọ́ wọn, wọ́n máa ṣe nǹkan kan lórí kánsà tí lè gbowó lọ́wọ́ wọn. Ẹlọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ mọ́lì àwọn àfẹ́ Èkó ẹ̀ ní lórí eré kankan pé wọ́n fẹ́ produce ń bẹ̀ ju pé kò sí kẹ̀kẹ́ tí ó propagate Islam nù wọn, ẹ sá ti gbowó lẹ̀ kẹ́ ẹ máa lọ́n tí wọ́n á máa ní ọ̀rọ̀ ẹnìkan kà wọ́n bóòlù ọ̀rọ̀ ẹnìkan ò ṣe ní kẹ̀yìn àbí tẹ́ ẹ̀ bá sọ lórí eré náà àfa lókù. Al-amru bil ma'ruf ní sẹ́tẹ̀ ẹgbà wan nahyu anil munkar, tẹ́ ẹ̀ bá ti lè ṣe kẹ́kẹ́ nu méjèèjì ẹ̀ sọ lórí eré náà àfa gbogbo ń tẹ́ rí ẹ kójọ ń bẹ̀ náà ìbò lẹ́ ń kó lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yìí náà ní ń kó láyé táwọn ọmọ yín ráre káàkiri. Wa man jalasa al-atfal zada marhuhu. Gbogbo ẹni tó bá ṣe yí pé gbogbo ẹni tó yẹ pé àwọn ọmọ kéèké lòun máa jókòó tì, àwọn ọmọ tí wọn ò ní kan ṣe tó yẹ pé bí àwọn ọmọ tí wọ́n yin báńgà kí Nǹkan àwọn ọmọ ọlọ́mọ sásàlátù, wọ́n wá ní wọ́n máa wọṣọ white and red, wọ́n wá ń jó ń jójó òfò káàkiri. Àmúṣe wọ́n máa mú yín ṣe, wọ́n ṣe ní máa mú yín ṣe. Ẹ dákun, tí ì bá ṣe pé àgbákò níyín náà, à ṣébì kan lè lóòótọ́ yín máa wáyé bẹ̀ lọ́dọ̀ àwọn ọmọlé kí ó, àmọ́ irú lẹ́tọ̀ wo lẹ́ ń ṣe tí òfin ní jẹ́ kí wọ́n lè serious? Tí kanu yín kìí ṣe kan gan, àgbàlagbà gẹ́ ń sọ wá sí níwájú àwọn ọmọ wọn, táwọn ọmọ sì tún mú un ṣeré ń bẹ̀ náà. Wọ́n mú un ṣeré ń bẹ̀ náà pé ẹ sọ pé wàláì, nígbà tí kan ní òun ọ̀fọwọ́ òun gbé ẹbọ báyìí rí, wọ́n ní ẹ sọ pé wàláì, ìwọ tó o ti sọ yí pé ní o ti sín gbẹ́rẹ́ lórí odó rí, tí wọ́n gẹ́gẹ́ fẹnu ara rẹ̀ sọ yí pé o sí nǹkan ọwọ́ kìíní kan lórí gbàgbé bóyá sọ̀rọ̀ náà, ọlọ́wọ́ kìíní kan lórí odó, o ní kí gbogbo ṣe sí ọ̀yì bọ́lọ̀ ṣe sí ọ̀yì kìíní kan kankan. Ìwọ tó o ti sọ yún rí, ọwọ́ ń sọ fún wa pé ọ̀fọwọ́ rẹ gbẹ́bọ rí, wọ́n wá ní ó sọ pé wàláì, ṣé wọn ò mọ tí wọ́n sọ? Wa man jalasa al-asina, gbogbo ẹni tó bá ṣe pé ní àwọn ẹlẹ́ṣẹ̀ ní máa ń jókòó tì, zada taishuhu, ẹ̀rí nǹkan, ìdílé ọwọ́ rẹ̀ ọmọ pọ̀ sí, yóò dẹni ayé ò ní kà sí. Wa man jalasa salihina, gbogbo ẹni tó bá ṣe pé àwọn ẹni rẹ̀ ní máa jókòó tì ń tiẹ̀, zada wara'uhu, yóò àṣàjẹ rẹ̀ ọmọ lékún, yóò lásàjẹ. Ẹni àwọn ẹni rẹ̀ dàmá lọ́dọ̀ yín, àṣàjẹ dàmá tẹ́ fi wá láyà láyà, ẹ̀ wá ń kọ script láwọn ọmọ lọ́wọ́ pé n tó sọ lálẹ́ eré, téèyàn bá wá sọ tán, oúnjẹ tẹ́ wá fẹ́ jẹ́ ọjẹ́ oúnjẹ ti tutù, kò wá sẹ́ni tí ó bá microwave ẹ̀, ó wá di pé yóò lọ sùn pẹ̀lú ebi. Ọmọ ọlọ́mọ lẹni ó máa sùn pẹ̀lú ebi, òun náà wá ń sùn pẹ̀lú ebi. Ẹ ṣeun jàre. Ẹnìkan sọ ń bì, Ali Balógun, wọ́n ní bàbá tó ń differentiate láàrin verb àti adverb nínú Arabic, wọ́n láwọn wà ń bẹ̀ ní 1977. Ẹ ti rí nǹkan, ẹ ti rí báwọn. Wọn ò lè gba question and answer ń bo, wọ́n yà dá sí rọ́ọ̀fù ní question and answer again. Wa man jalasa salihina zada wara'uhu, gbogbo ẹni tó bá ṣe pé ní àwọn ẹni rere ní máa jókòó tì, ẹ̀yin ọ̀rá yìí jókòó táwọn ẹni rere mọ́. Bàbá lẹ́kọ̀ọ́ lẹ́yìn jókòó tì, bàbá lẹ́kọ̀ọ́ sínú àwọn ẹni rere. Mo fi ọba tó ní mí búra, bọ̀ wallahi wọn ò sínú àwọn ẹni rere, torí pé ẹni rere kan ò ní máa tújọ oníjọ, ẹni rere kan ò ní máa fẹnu àbùkù kan sí oníṣẹ́, ẹni rere kan ò ní máa fẹnu àbùkù túlò onílùú. Wọ́n sọ tàn, wọ́n sọ age, wọ́n sọ date of birth àwọn bàbá tó bí ẹnì kọ̀ọ̀kan. Èyí tẹ́bi fún un lésìkà ẹ lóòótọ́ báyìí ló ti rí, ẹ ń fi àtàǹpàkò ẹ fi ń bù. Ó ṣe sódìdí adarí ilé ké náà ní fi àtàǹpàkò bùyàn pé alátàǹpàkò. Gbogbo àwọn ọmọ tí wọ́n sì ń jókòó lẹ́gbẹ̀ẹ́ bàbá lẹ́kọ̀ọ́ yẹn, àwọn níbi tí wọ́n lọ tí wọ́n o, bí igídẹ́ ẹyẹ́fò làwọn o, àwọn náà ní bàbá tí wọ́n o. Àwọn ò sì lè bẹ lọ́hùn kírú orí ibú tí ń ṣẹlẹ̀ yìí kọ́ máa ṣẹlẹ̀ sí bàbá tó bí àwọn. Wọ́n fi bàbá tí wọ́n lẹ̀ tí wọ́n ń lo peace of mind nínú ìlú, wọ́n sì ń fi orí ibú tí wọ́n dá bàbá lẹ́kọ̀ọ́ láàmú tí wọ́n ò nísinmi mọ́. Wọ́n ò rọrùn gidi sùn mọ́. Tí wọ́n bá rọrùn gidi sùn lálẹ́, bóò ni wọ́n ṣe máa sùn lásìkò oorun? Kọ́lé yẹn bá sùn dáadáa lálẹ́, bóò ni ó ṣe máa sùn lásìkò oorun? Wọn ò rọrùn gidi sùn lálẹ́ náà ni. Nígbà tó pé tó bá dalẹ́, wọ́n tún gbé fóònù dání, èyí apó tún máa ro wọ́n. Wọ́n mọ̀ ṣe gbé fóònù dání lálẹ́ rìn, wọ́n máa wo ogun tí ń ṣẹlẹ̀. Ìfúnpá àwọn, bóò ní ìfúnpá yóò ṣe ní ga náà nígbà gbogbo àwọn tí ò tó yín bá ń pè yín dẹ̀dẹ̀ wùrẹ̀, tó jẹ́ pé ní àṣepamọ́ yín náà wọ́n gbé jáde. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ló tẹ́ẹ̀bì jáde láyé nù àbí tẹ́ bá túbá. Wa man jalasa salihin, gbogbo ẹni tó bá wò ó pé ní èmi o, mo fẹ́ máa jókòó táwọn ẹni rere, zada wara'uhu, yóò jẹ́ alásàjẹ. Ipò alásàjẹ ni ó wà, yóò mọ sóúnjẹ jẹ. Wọn ní fóúnjẹ kírísímàsì lọ́kọ́ kọ́ máa pọnnu láláì tí ìró oúnjẹ kalẹ̀. Àwọn àfáà mi ti ń pọn inú láláì kí tílẹ̀ ọ̀la ò tí ì mà. Àwọn alátẹnujẹ òfò. Wọn máa ní ẹ wa ta'amu alladhina utul kitaba hillun lakum wa ta'amukum hillun lahum. Ókè, nígbà táyé eléyìí ń sọ̀kalẹ̀, eré yìí ń há sórí. Àmọ́ wà ma uhilla li ghayri llahi bihi, ẹ̀rí yìí ń há sórí, àyà kanu. Wà ma dhubiha ala nusubi, ẹ̀rí yìí ń há sórí, àyà mínú o. Tọ́lọ̀ máa ń bá wa sọ̀rọ̀ náà Al-Qur'ani pé faman shahida minkumu shahra falyasumhu, ẹni àyè bá báláyé ó ṣe kí ni ò dandan ni kó gbà á. Ṣé kò tún yọ àwọn àyà míì lẹ̀ pé wa man kana minkum maridan, àmọ́ tí máa ń sàárẹ̀ nù yín, aw ala safarin, àbọ̀wà nírìn àjò, kí ló ní ó ṣe? Fa'iddatun min ayyamin ukhar, kọ́ mọ́ gbà á, kọ́ da padà táwọn ẹ̀ bá tán, ẹ̀rí yìí ń bẹ.
Wa in kuntum junuban fatahharu. Ẹni tí ó bá rómi tí ó fi sàlùwàlá tó sì ní jánábà lára, kó sì mọ́ra hàn. Tí ó bá wáyé lam tajidu ma'an fatayammamu sa'idan tayyiba. Tí ó bá wá rómi, kó ṣe kíni? Àwọn àyà ń bẹ́ ń bẹ́ tí ó pé ní ìkan sọ̀rọ̀ lọ wájú, ìkejì ó bá ní kọ̀ yádà rẹ̀. Ìkan lè gbé wá ní mójímọ́lù, kíkan wá ní mufassal. Ìkan lè gbé lọ ní mutlaku, kíkan gbé wá ní muqayyad. Ìkan lè gbé lọ ní am, kíkan gbé wá ní khas. Tọ́lọ̀ máa ń sọ fún ayé pé ní oúnjẹ wọn ẹ máa jẹ́ ẹ̀ tí mọ̀ pé min bábìlì muamala, al-aslu fil ashiya il ibaha. Bẹ́ẹ̀ náà níbi muamala náà mubahu ni, níbi ká bára wa ṣe, ànábì bá wọn ṣe. Àmọ́ ẹ mú kèfèrí kan wá tí ń ṣe ọdún, tí wọ́n á lọ gbóúnjẹ bá ànábì létà, ànábì sì gbà lọ́wọ́ wọn, tá ń bí wọn tí wọ́n ti ẹ̀ gbé wọn lọ, tí wọ́n gbé lọ. Ẹ̀yin wá ẹ̀sùn solo débi pé ẹ̀ wá ní làákàyè kankan, ẹ̀ wá ń lọ inú chọ́ọ̀chì lọ́mọ wish wọn happy birthday. Ọpọlọ yín ti lọ o. Sòtá pé ẹ fẹ́ ayé yín ti yín fẹ́ dábàjẹ́ nìkan lọ́dọ̀ Ọlọ́run, ó yẹ kẹ́ ẹjọ́ dábàjẹ́ nìkan. Ẹ má pe mùsùlùmí sí i tó kàn wá bá a fi sọ̀rọ̀ ń bẹ̀nu. Tọ́pẹ́ yìí nìkan lẹ́ ń dá ṣe tẹ́ ẹ̀ tán kámẹ́rà tẹ́ ẹ dá lọ bẹ̀ pẹ̀lú àwọn ọmọ yín. Àwọn tó bá dàlì kíámà, tẹ́ bá fẹ́ jọ ṣe òfò, kẹ́ ẹ jọ ṣe direct. Àmọ́ àwọn ọmọ mùsùlùmí tẹ̀ ń kó sí yìí ńkọ́? Ọlọ́run ní hurrimat alaykumul maytatu, òkú ń bete, Ọlọ́run ní ẹ má jẹ. Lájọ tí ọmọ ọ̀daràn yìí, bóyá lọ́dà ìpọ́ ọmọ ìlú yín náà ní bíbá náà bí tiẹ̀ ní ìtì ẹ̀ mọ́mọ́, lájọ tó ti sọ̀rọ̀ àlùmọ̀tọ́kọ̀ pé ẹ máa put kọrí adìẹ tó kú fúnra rẹ̀ tó ṣe nǹkan kan, èwo ló jáde tó sọ fẹ́yìn ọmọ ìpé ẹ má sọ̀sọ̀ kó sọ? Àwọn ọmọ kan náà tó jáde, wọ́n mọ̀ ka Kùránì pẹ̀lú ohun Amirul Jaish. Ẹ̀ ń rí wọn lójoojúmọ́, ẹ̀ sọ fún wọn ká má fi Kùránì ṣẹ̀fẹ̀. Kul abillahi wa ayatihi kuntum bihi tastahzi'un. Ọlọ́run ní qad kafartum ba'da imanikum. Ẹ lé àwọn èèyàn kúrò níbi ká má lè àkèfèrí látàyé, ẹ lé wọn kúrò ń bẹ̀, àbí ká ẹ tún máa náwó fún wọn. Ah, la ilaha illallah, kí ló wá kàn lẹ́ Yorùbá báyìí? Wọ̀tọ̀ àmùkún lẹ́wọ̀n amúra kẹ́kẹ́kẹ́ sí ẹ ní ká orí mẹ́tẹ́ alaykumul mayta, òkú ń bẹ tẹ́ ẹ má débẹ̀. Wàdàm, ẹ̀jẹ̀ sìnkín, ẹ má débẹ̀. Wàlámul khinzir, ẹran ẹlẹ́dẹ̀, ẹ má débẹ̀. Ọlọ́run wá ní wa ma uhilla li ghayri llahi bihi, gbogbo tí wọ́n bá pa tí èsì torí Ọlọ́run ni wọ́n fi pa, ẹ má débẹ̀. Àwọn tí wọ́n fẹ́ pa adìẹ yìí, torí ta wọ́n fi pa? Torí ọmọ Ọlọ́run. Ṣé torí Ọlọ́run? Adhabuhu naw'un min anwa'il ibada sí ni. Nígbà tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ tawhid, mufti yín tẹ́ ẹ lẹ́ẹ̀jẹ́ náà, ó náà tún sọ pé mẹ́ta lọ̀kan ní tawhid. Ẹ kàn wá sùn ẹ̀kọ́ rí ibìkan náà, ẹ̀ ponú papọ̀. A sì wá ń ká mara pé ká má sọ̀rọ̀ tí ò da. Àwọn kọ̀ọ̀kan nu níta rò pé àbálà kẹ́ lórí wọn, wọ́n sì ń jáde, wọ́n rán wa sáwọn bàbá tiwa, tá a sì rí ibi tí kankan wọ́n ti fi bàbá rẹ̀ hàn pé lórí rẹ̀ bàbá tó bí òun rí. Aliwaladu sirru abihi, mudiru Haruna Rashid, aliwaladu sirru abihi. Déédéé bí dáàdì yìí ṣe ilẹ̀ yìí náà ṣe rí wọn, déédéé ń tẹ́ ń sọ jáde lẹ́nu náà ẹ̀ ń rẹpírẹsẹ̀ntì dáàdì yìí. Àbíjẹ́ ẹ bá dẹ́kun tẹ́ ẹ̀ràn ọmọ ọlọ́mọ kankan sí bàbá rẹ̀ mọ́. Jẹ́mọ́ ẹ̀já dá dúró báyìí, abẹ́lọ́wọ̀n bá dé dá wa. Ẹ jẹ́ nǹkan ẹyọ kan tó kù. Wà máa ń já lásán lè fọkọ̀ ha, ẹ̀ ń bá wa máa jókòó táwọn àfọ onífùrúà, àwọn àfọ àti àwọn mọ̀ nípa fíkìú, azuma qadruhu, fún Ọlọ́run ọba àlekọ́lá ni yóò máa gbé ipò rẹ̀, yóò máa gbé tóbi. Tẹ́bá rẹni tí nǹkan jókòó táwọn àfà tí ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ẹ̀rí pé gbogbo àyè tó bá dé, ara rẹ̀ ó balẹ̀. Wọ́n tún lè máa fà àfà gan kókó rẹ̀. Àìmọye àwọn battery charger, àìmọye àwọn mẹkáníìkì tí kàn kàn wọ́n jókòó táwọn àfà tí wọ́n kàn dé fìlà báyìí, wọ́n sì ń pè wọ́n láàfà ládùúgbò. Kò sí ní tó fa ojú wọn tutù pẹ̀lú ìmọ̀ tí wọ́n ń kọ́ ni. Bẹ́ẹ̀ lọ́wọ́ bá dé dá wa, ẹ̀rí pé Anábì wa Muhammad sallallahu alaihi wa sallam, anábì ní alimaru ala dini khalilihi. Anábì ní falyanzur ahadukum man yukhalil. He proceeded to Lagos. Later, he came to Ibadan on visitation to those Baba for the exchange of knowledge. Ọmọ ọ̀sán làwọn people yẹn. Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n bá mọ òdodo sàǹsàn, wọ́n mọ̀ pé Ìbàdàn, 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 ẹ̀bá ọ̀dàn à ibi tí ma jókòó sí nígbà tí ò pariwo rárá. Ìbàdàn ní ìlú kan tí àwọn ọmọ ẹbẹ̀ wọ́n jókòó nínú ìlú, Ọlọ́run sì máa control gbogbo àwọn tí ń bẹ lágbàáyé pé ibì kan bẹ́ ń lu inú Ìbàdàn o, ẹ dáríjọ sọ́dọ̀ wọn. Èbí náà lọ ta sí Ádámọ̀ ń dì kan tí a fi wò ká ìlú pọ̀, ìlú pọ̀, ó sì jẹ́ Ìbàdàn ilẹ̀ múra kẹ́kẹ́kẹ́ sí. Ṣé Ádámọ̀ sì sórí eré ń bàdàn? Àfi tẹ́ ẹ̀ bá parọ́ lókù. Èyí tó bá tó fẹ́ràn àbùkán Ìbàdàn nù yín, ẹ gbóòórùn ara yín.
Ìlú tí bàbá yín ti soríire nìbàdàn, tí wọn ò sì lè kọ̀tàn gbèsè ayé wọn kan yọ tìbàdàn kú mbẹ níbi ìmọ̀, níbi àṣeyọrí, níbi ìlọsíwájú. Ìbàdàn ọ̀làpá dáadáa nínú ìgbésí ayé Sheikh Adam. Àmọ́ wa ti pinnu ń bàdàn yìí pé a nífẹ̀ẹ́ náà àbùkù kan wọ́n kéde ẹ̀sẹ̀ torí nǹkan kan bí èsì àmánà ìlmíyà. Bàbá náà gbìyànjú fi sarahati rọ̀hà á dúró báyìí jàmá. Ọmọ ìyá mi, sẹ̀sà ọ̀rẹ́ tó máa bá rìn o, sẹ̀sà ọ̀rẹ́ tó máa bá rìn o. Tó bá ń bá àwọn ọ̀rẹ́ tó ṣe pé ní wọ́n múra wọn wọ ẹgbẹ́ ibi tójú ti hàn pé àtúbọ̀tán yín ẹ̀ lé ní ìlànà ọmọ tẹ́ ẹ kọ́ tí wọ́n sì ń sọ lójú ayé yín pé káwọn lọ sí ẹbí ẹgbẹ́ RMQK, RMQK ó lóore fáwọn ju káwọn padà sílé kí oyin lọ. Ẹ rí pé ayé yín ti tán. Ṣé kò yẹ kẹ́ ẹ tiẹ̀ ronú ẹ, kò yẹ kẹ́ ẹ máa ronú kú àdá díẹ̀ díẹ̀? Àwọn ọmọ tẹ́ ẹ kó jáde fún ara yín, ẹ wá ní wọ́n mú kan nínú kí wọ́n padà sílé kí lọ́dọ̀ yín àbí kí wọ́n lọ sílé ẹgbẹ́ tí wọ́n ti ń ṣòfò káàkiri. Àwọn wá sọ jáde pé kàkà táwọn fi padà sílé kí lọ́dọ̀ yín, àwọn fẹ́ wá jìyà ni, pé kí ni ìyàtọ̀ láàrin ibi táwọn wà náà àtọ̀dọ̀ yín, káwọn fẹ́ ká dúró ní ọ̀dọ̀ RMQK. Wọ́n dẹ̀ lọ gbé lógo jáde pé RMQK làwọn, wọ́n dẹ̀ lọ àlọ́rámilámilárí lárí sí wọ́n padà wálé. Láwọn ọmọ tẹ́ ẹ fowó ara yín rán lọ Cairo, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé tẹ́ ẹ bá dúró tẹ́ ẹ kọ́ wọn bó ṣe yẹ kẹ́ ẹ kọ́ wọn sí, wọ́n yẹ hàn bí wọ́n ti yẹ hàn náà? Ẹ rẹ́yìn ò máa ṣàmójútó rẹ̀. Ẹ wá ń yá wá sínú ẹ rán àwọn ọmọ ọlọ́mọ sí, ẹ rán wọn sí bàbá wọn tó ti lọ. Ẹ sì mẹ́dọ̀, ẹ sì mẹ́dọ̀. Ìbàdàn kọjá báwọn o, Ìbàdàn kọjá báwọn o. Ọlọ́run kọ́ fún àlùbáríkà, ó fi àlùbáríkà sí Ìbàdàn. Kí ló fà á tálùbáríkà fi pọ̀ tó báwọn? Ẹ̀yẹ nsọ̀kan bẹ̀ fún yín. Ìbàdàn ní ìlú kan tí wọ́n sọ fún wa pé ntọ́lọ́ ń fẹ́rẹ̀, wọ́n sì máa ṣe lọ lẹ́ẹ̀kan náà. Ẹ ọgbọ́n bàbá amúnigun, bàbá alágbàjì, ọ̀rọ̀ gbogbo wọn ń gbà tí wọ́n ń bàdà, tí wọ́n gbọ́ yí pé irùngbọ̀n ó wà nú ẹ̀sìn, wọ́n fi ilẹ̀ lọ. Ẹ̀há ó wà nú ẹ̀sìn, wọ́n bá àwọn ọmọ wọn lójú lọ. Ilẹ̀ ń sọ yìí, kódà wọn bá ń délé àárín wọn, wọn èjòkú wọn kú ń bẹ̀. So gbé wọn kan, àwọn kan náà ń bẹ́ ń dí asúra ìkan tí ẹ̀ ń bẹ rílíwànù àbí nǹkan, wọn náà wá ń dá sọ̀rọ̀ gbogbo mọ̀ sọ ìyẹn tó kàn nù gbèsè ayé tiẹ̀ náà kọ̀ọ̀ràn o. Bóyá náà ti develop ọ́sà ní ìsìn kọ̀sẹ́ńtọ́ mọ́ o. Ó jókòó kàlú ó ń lù ó fa àwọn ẹbí ilẹ̀ ńlẹ́ ń bì. Ẹ̀sìn gbogbo yín dé tán. Mọ̀ ń bọ̀ àbí ọ̀rọ̀ yín lẹ́yọ kọ̀ọ̀kan, wàláhì mọ̀ ń bọ̀. Bàbá kí ó gbè mí lọrin, mọ̀ ń bọ̀ àbí ọ̀rọ̀ yín kẹ́ ẹ máa gbọ́ kalẹ̀ lálẹ́ yìí. Mọ̀ ń bọ̀ àbí ọ̀rọ̀ yín ìsìnníjọ́ pé lè jọ́la náà tí wọ́n pè yín wá sí tẹ́ ẹ̀ ń sẹnu fatafata sí mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́. Ṣé topic jẹ́ fún yín nù? Topic jẹ́ fún yín nù. Ìkan náà ọmọ yín kọ́ ni ò bá wọn àgbààgbà lù ṣe mọ́, ẹ̀rí yìí parí. Àbí bàbá lẹ́kọ̀ọ́ lè ṣe ẹ̀sọ́ àgbààgbà àfáà kẹ́kẹ́ nílẹ̀ Yorùbá, ẹ̀sọ́ àgbà àfáà kẹ́kẹ́ nílẹ̀ Yorùbá tí bàbá lẹ́kọ̀ọ́ tó lè rádùn àgbà lẹ́nu wọn. So wọ́n jábọ́ ń sánmà ní àwọn ara àwọn ọmọ, ara àwọn ọ̀dọ̀dọ̀ yọ tá à ń sọnù, ara àwọn òpònú ọmọ tá à ń sọ ni. Ṣé àdámọ̀ jábọ́ ń sánmà ni? Àwọn ò tí ẹ̀ gbàbí kankan kọjá nù gbèsè ayé wọn. Sọ̀tà máa ń sọ̀rọ̀ àbálókè ààrẹ ní lójú ayé àbálókè ààrẹ, ṣé àdámọ̀ ò tiẹ̀ sínú ẹni tí ń dìde kí wọn? Èèyàn kékeré rẹ̀ rò pé à ń sọ̀rọ̀ wọn. Àwọn tó yẹ wọ́n mójútọ́rọ̀ ayé wọn, tí wọ́n máa mójútọ́rọ̀ ayé aláyé, fámìlì tí ó kàn yín lọ́wọ́ lẹ́sẹ̀, ìgbésí ayé yín. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ ọmọ lọ lé ké inú àwọn òpònú ọmọ tí wọ́n ń dìfẹ́ǹdì kí o, wọn ọlọ́mọ tí ó gbẹ̀yìn wọn o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ọmọ lọ lé ké o, àwọn gangan ọmọ ké wọn lọ lé ké o. Ìrun kíkí tẹ wá ní kẹlẹ́mi wá kírun kíkí wá kírun fún yín nísìn, ẹ rí i pé ẹ fẹ́ lè kó fọnú bẹ lómi pé ṣé n tó ájò kófò kalẹ̀ sórí mídíà látọdún rẹ̀. Ilé ẹlòmíì ti jò, àwọn ìyàwó òsín lọ́hùn, ọmọ òmójútẹ́sìn, àwọn pariwo òfò káàkiri. Ẹ bàbá kìíní kan làbí bàbá gbogbo ayé tọ́lọ̀ ti sọ fún ipò ń gbaṣẹ́ lọ́wọ́ wọn. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Nínú àwọn tí mo mú wá lálẹ́ àmọ́ tí ọjọ́ ti lọ, ó náà ní pé sa'adatul mar'i fi khamsin laqad jumi'at, salahu jiranihi wal birru fi waladihi wa zawjatun hasunat akhlaquha wa kadha khillin wafiyyin wa rizqil mar'i fi baladihi. Ibi tá ti bẹ̀rẹ̀ lọ́la ní insha Allah ta'ala. Abẹ́lẹ́ wọn bá dé dáa kó sọ wájú lálọ́. Ẹ má jẹ́ àgbàgbé ká ṣe àkárù wa ká tó sùn, ntọ́ kàn wá nù, ká má rọrùn ọlọ́rọ̀ ká fi gbàgbé àlámàrí ayé tiwa náà. Tí ọba tí kì í ṣe kó kí Ẹ ṣe wítìrí tá nàbì sọ pé Jibril sọ lásọ̀ọ́lẹ̀ kóun máa ṣe kóun tó sùn. Ẹ fẹ̀gbẹ́ ọ̀tún, ẹ fẹ̀gbẹ́ ọ̀tún yín, ẹ fi lélẹ̀ kẹ́ tó sùn. Bẹ́ẹ̀ àwọn ò lè fa àwọn bàbá tiwa kọ̀ǹpìà bàbá yín sẹ́yìn là ń sọ fún yín. A lè fi bàbá wa kọ̀ǹpìà àwọn bàbá tiwa làwọn bàbá tí wọ́n jókòó sílé tọ́lọ́run sì darí gbogbo ayé wá bá wọn. Bàbá tí ń tẹ̀ ń sọ ni bàbá tí àwọn ò fìdí mọ́lé táwọn ń káàkiri. So inú oríire tí wọ́n sì ṣe ni pé wọ́n kẹ́kọ̀ọ́ ń bàdàn. Inú tó yẹ kẹ́ fi ṣe làákàyè nìyẹn. Wọ́n wá kẹ́kọ̀ọ́ ń bàdàn ní Bàdàn, Ìbàdàn ó wà nínú ilé kí ó tí wọ́n ti kẹ́kọ̀ọ́ ń bàdàn. Subhanaka Allahumma bihamdik. Ẹ mọ́jọ́ kan kẹ́ ẹ tí ẹ máa fi appreciate àwọn tíṣà Ádámù àgbáwájú wọn náà kọjá. Àbẹ́sìn ní òbí wá pàdé babalẹ́kọ̀ọ́ lóde ń jò ní wọ́n fojú commonize wọn nílé tó ti pẹ́, bóyá nìkan wá bá wọn sọ náà ẹsẹ̀ wá ń di gan sáwọn tí ẹ fẹ́ kọ́ sí lára wọn náà ní tẹ́yìn náà yà náà nù àṣà aláìlójútìlẹ̀ yìí náà yà. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.